Ọ̀rẹ́ rẹ̀ wọlé tọ̀ mí ò láì wọ pátá wá. Àtàrí àjànàkú yàrí mọ́ mi lọ́wọ́, à kì í ṣẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá. Ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí ọ. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Bèbè ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ó ṣàmúrọ̀rọ̀ awẹ́ ìdí ṣe gbùrú ojú mi sọnù mo rí mú e. Mo ṣẹ́gun ọmú, mo ṣẹ́ tìbàdí, mi ò ṣẹ́gun òbò. Ó farun ẹpọ̀n mi bí mo ti ń dàgẹ́rẹ́ sílífà wọlé dé. Ni mo ṣe rí i pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo kọ sí. Bèbè ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kọ sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí.
Princess, ẹ bá ń remain sórí program yìí o, mo ní nǹkan kan tí mo fẹ́ share. My princess.
Òróró omi ìdọ̀ funfun omi ẹ̀pọ̀ wọ́n ti gba fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ kọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ó ti ṣeun yóò ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọkùnrin tán. Mistake àjọ títì ní sílífà dákúndábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo dá sí? Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi hàn. Èmi ọ̀rẹ́ rẹ ni mo kùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ ni mo.
Ṣe fẹ́ kí n ṣépè?
Abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo fi hàn. Èmi ọ̀rẹ́ rẹ ni mo kùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kàn sí.
Princess, ẹ bá dúró sórí program yìí, ẹ má lọ ìjọ. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fa Musa ya obìnrin o, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè ẹjọ́jú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòyí. Ohun kan tí mo kọ́kọ́ fi tètè bẹ̀rẹ̀ ni wípé ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ yanjú. Yíyanjú tí mo fẹ́ yanjú ọ̀rọ̀ yìí kò ń ṣe pé bí a mo fẹ́ fi wá ọ̀tá àlẹ́yìn èní mi ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Mo sọ fún yín wípé I am a peaceful person. Ẹ má gbé wàhálà, ẹ má fi orúkọ mi sínú anything tó bá wà controversial. Ìyá Esabod, ìyá ló jẹ́ fún mi. Ìtọ́ tí wọ́n tọ́ èmi nílé tí mo ti jáde, ìyá mi ò bá ṣe, ìyá mi ò bá má dá mi ò lẹ́gbàá ẹ̀ lọ́wọ́. Ìyá Esabod, ìyá ló jẹ́ fún mi. Dorcas tèmi ni. Àbíkẹ́ Eje tèmi ni. Mi ò kí ń ṣe ọ̀tá anybody. Gbogbo yín lẹ rí nígbà tí mo ṣe birthday ń bí tí Dorcas fún mi ní gift. Tí n bá kí Eje mọ́lẹ̀ pé yá gift dà, wọ́n á fún mi. Bí màmá ṣe dé láti Turkey, tí bá ní màmá ẹ̀ tí fún mi ní gift, wọ́n á fún mi. Mi ò kí ń ṣe ọ̀tá anybody. Ẹ má wá ọ̀tá fún mi, ẹ má wá ọ̀tá fún mi. Mo ní olùbẹ̀rù, mo jáde, mo rí ẹni rẹ bí mi. Mi ò ń ṣe ọ̀tá anybody. Ìgbà tí wàhálà ṣẹlẹ̀, tí bá ké gbàǹjarè lénìí, àwọn ọmọ ewé, mo mọ tí wọ́n ṣe nígbà tí mo ké gbàǹjarè. Mo mọ tí Dorcas ṣe nígbà tí mo ké gbàǹjarè. Tí n bá ké gbàǹjarè lọ sọ́dọ̀ AJ, wọn ò tó bẹ́ẹ̀ kan ni wọn ò ní ṣe fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀tá tí mi ò wá fúnra mi, ẹ má bá mi wá. Ẹ má fi orúkọ mi sínú nǹkan tó bá ti wà controversial. Ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Nǹkan tí mo wá respond sí, ó ní ọ̀rọ̀ tí wọ́n ní Omeg sọ. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Níwájú ọba ayé àti ọ̀run tí mo máa jíyìn ayé mi fún ní ìjọ ìkẹyìn.
Ò mọ ní Omeg rí. Wọ́n ló sọ pé èmi sọ fóun pé òun torí òun ti jọ́ ọmọ ayé, òun ti jọ́ ọmọ ewé. Ẹ jẹ́ sọ bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Nígbà tí mo ń gba owó fún Ládé, ọ̀rọ̀ ọmọ Ládé ń bì ní Omeg pè mí. Mo ní gbogbo voice note tó send sí mi. Nígbà tó dẹ̀ pè mí, ó ṣàlàyé àwọn nǹkan tó ti go through, nǹkan kan. Mi ò mọ ọmọ ayé yàtọ̀ sọmọ ewé. Ó wá lóun ti wà nínú ewé rí, ó lóun bú màmá àbó lóun ṣe nǹkan kan. Gẹ́gẹ́ bí ọmọ alálùbáríkà, gẹ́gẹ́ bí wọ́n ṣe tọ́ èmi, mo dẹ̀ dáhùn, mo ní, ah, mo ní báwo ló ṣe máa bú màmá? Mo ní kò yẹ kó bú màmá. Mo ní màmá dàgbà. Mo ní tó bá yẹ pé màmá ẹ ni, whatever tí wọ́n bá ń ṣe, mo ní wàá fojú fò ní. Kò sí tó máa sọ àti Dọ́kàsí o àti ejò àti anybody tó máa ní mo máa bà kan jẹ́ fún kan, ọlẹ́dàá mi ò ní jẹ́ kí n rírú ẹ̀. Mo dẹ̀ dá, mo ní o kò jẹ́ kó bú màmá. Kí ni màmá ò bá ṣe fún ẹ? Ó dẹ̀ dáhùn níwájú ọba ayé àti ọ̀run tí máa jíyàn ọjọ́ mi fún ọjọ́ ayé mi fún níjọ́ kẹyìn. Ó ní à, ó ní ó dẹ̀ ti wá, ó ti lọ, ó ló regret nǹkan kan. Mo ní ó dẹ̀ dáhùn níwájú Ọlọ́run, ó ní kí n bẹ́ẹ̀ bẹ màmá. Mo ní kó lọ bẹ màmá. Ó ní ẹ pé ò mọ bó ṣe fẹ́ ṣe. Mo ní ó ní kí n bẹ́ẹ̀ bẹ màmá. Mo ní kí n bẹ́ẹ̀ bẹ màmá. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi ò lè lọ bẹ́ẹ̀ bẹ màmá o. If there's anybody tó ní voice note lọ́wọ́, èmi ni mo ní. But mi ò sọ kíní fún ẹ̀dá alàyè kan rí, but mo ń sọ lẹ́nìí torí láti clear hair. Ó ní kí bẹ́ẹ̀ bẹ màmá. Mo ní èmi ò lè mọ bí mo ṣe fẹ́ bẹ màmá o. Mo ní but tó bá ní kí bẹ́ẹ̀ bẹ màmá, ṣe voice note fún mi láti authorize mi wípé ìwọ ló ní kí bẹ́ẹ̀ bẹ màmá Esabod. Mo ní voice note yìí, òun ni màá kọ́kọ́ send sí màmá. Mo ní tí bá wá send voice note yìí sí màmá, mo ní màá wá padà wá ṣẹ̀ṣẹ̀ wá pe màmá. Ó dẹ̀ ṣe voice note yẹn níwájú Ọlọ́run àti ènìyàn. Mi ì tiẹ̀ mọ̀ pé mo ṣì ní voice note yẹn lọ́wọ́. Nígbà tí wọ́n wá mú case yẹn wá bá mi, mo wá lọ gbọ́ voice note yẹn, mo wá rí ó ṣe voice note yẹn. Nínú voice note yẹn, mo ní tó bá ready kó ṣe. Ó ní à, òun ti ready. Ó dẹ̀ sọ̀rọ̀ nínú voice note yẹn, ó send ẹ̀ sí mi láti authorize mi wípé kí n bá òun bẹ màmá Esabod. But ngbà tí mo fi lọ èèyàn kan, wọ́n ní kí n má dá sí. Mi ò dẹ̀ dá sí, mo stay back, mi ò sọ nǹkan kan lórí ẹ̀ mọ́. Nígbà tí ọ̀rọ̀ Ládé wá ṣẹlẹ̀, torí nígbà tí mo fẹ́ gba owó Ládé, ọmọ yẹn sọ pé nǹkan kan ṣẹlẹ̀ s'account òun, ó ní kí n bá òun gba owó yẹn sọ́dọ̀ mi. Mo dẹ̀ gba owó yẹn, mo ṣáà yarí. Ọmọ yẹn ní kí n gba owó yẹn sọ́dọ̀ mi. Ìgbà tí mo gba owó yẹn sọ́dọ̀ mi, nínú àwọn tó fún ọmọ Ládé lówó, ó ní Nurse Vivian wà. Mo dẹ̀ rántí pé mo padà pè wọ́n, mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dẹ̀ acknowledge pé mo rí owó yẹn, wọ́n dẹ̀ send kinní sí mi. So ìgbà tí àwọn tó wá fọ́mọ yẹn lówó ni Omeg náà wà láàárín wọn, bí mi ò tiẹ̀ mọ̀. Mo wá publish àwọn orúkọ yẹn ní set, àwọn set tó kọ́kọ́ fún ọmọ yẹn lówó. Àwọn kan wá pè mí pé mi ò ní láti ṣe yẹn, àwọn ò like irú nǹkan báyẹn, why tí mo ṣe ń publish nǹkan kan. Mo dẹ̀ stop ẹ̀, mo kówó fólówó. Couple of months after, bóyá bíi ibi tó fa ọ̀rọ̀ tí ní Omeg ní pé mo ní mi ò lè publish orúkọ òun nìyí o, bóyá bíi 4 months after ní Omeg wá ṣe voice note sí mi. Voice note yẹn, mo ti bá pàdé lénìí. Ó ní bóyá mi ò rántí pé òun send docket sí mi pé òun fún Ládé lówó, wípé ó dàbẹ̀ ni pé mi ò tiẹ̀ ṣí message yẹn rárá, wípé mo dẹ̀ sọ wípé mo máa publish orúkọ àwọn èèyàn, pé òun ò rí pé kí n publish orúkọ òun. Mo wá ní mo ti publish orúkọ àwọn èèyàn, ní kí n má publish orúkọ àwọn, ò fẹ́ kí n publish orúkọ àwọn. Mo ní nǹkan tí mo ṣe stop nìyẹn. Mo ní however, ẹ ṣé, mo dúpẹ́. Mo ní mo ti kó àwọn owó yẹn fún àwọn tó ní, and that was it. Ló bá dẹ̀ pè mí padà pé no, pé kí n lọ publish orúkọ. Mo ní mi ò lè mi lè dá orúkọ tí yín publish now, pé báwo ni mo ṣe máa dá orúkọ yín publish? Ẹ̀yin dẹ̀ lẹ ti sọ fún mi pé ẹ ti wà ní fraction kan rí. Mo ní tí bá lọ dá orúkọ yín publish pé ní Omeg paid so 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 amount, kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ? Hello?
Ẹ̀dá tí ń ka ẹ̀kọ́ lè máa o.
Ẹ kúrọ̀lẹ́.
Ṣé ẹ̀ sí lórí program sir?
Mo wà lórí program. Mo ní kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ? Mo ní mi ò lè publish orúkọ yín. Mo ti publish orúkọ after 4 months. Mo ti send owó fólówó, ẹ wá ní kí lọ dá orúkọ tí yín publish. Mo ní mi ò lè ṣe é. Woman yìí ṣá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé dandandan mo ní láti publish. Mo ní okay, ó èlò lẹ fún ọmọ yẹn gan? Ẹni ₦10,000. Mo ní okay, I cannot publish your name, only your name, because ó ti lọ. Báwo mo ṣe fẹ́ explain ẹ̀? Mo ní I can return the money. Mo ní I will refund you, I don't mind.
Mo ní èmi á fara gba ọmọlẹ fún lówó. Ẹ dẹ̀ ní kí lọ dá orúkọ yín publish, mi ò lè dá publish bọ̀, máa fara gbá níwájú Ọlọ́run àti èèyàn. Ọmọbìnrin yìí dẹ̀ send ó send account number sí mi pé kí n dá owó tí wọ́n fún ọmọ yẹn padà. 4 to 5 months after tí wọ́n ta ti gba owó yẹn, wọ́n ní kí n dá owó yẹn padà. Mo dẹ̀ dá owó padà. Bóyá mo wá wò kó bí wọ́n torí pé voice note tó ń ṣe sí mi pé kí n bá wọn fi bẹ màmá tí mi ò kọbi ara sí, bóyá òun ló bí nínú. Ó jà ní pé dandan dandan pé kí n pọ́. Mo ní mi ò lè publish orúkọ yẹn mọ́, pé number one, látọdún wo owó tó ti wegbé tó ti wegbè. Mo ní mi lè publish ẹ̀ mọ́. Ó dẹ̀ ní kí n dá owó yẹn padà. Mo lè lò ní, ó ní 10,000. Wọ́n dẹ̀ send account number sí mi, mo dẹ̀ dá owó padà. So mo dẹ̀ block number yẹn pé, ah, èmi ò fẹ́ wàhálà ẹni yìí, and that was it. Àfi tó bá dẹ̀ di èní tó ní òun ní voice. If there's anybody tó ní voice note, èmi ni mo ní voice note. Mi ì dẹ̀ ní voice note pé bóyá mo record. Àwọn voice note tó send sí mi ni. Mi ì dẹ̀ fẹ́ fi ṣe ṣùtá àbí jàǹbá kankan níwájú ọba ayé àti ọ̀run. Voice note tó fún mi fi authorize mi láti bẹ màmá Esabod ni ló wà lọ́wọ́ mi. So èmi ò lè kóyan àti ẹgbẹ́ Dorcas o, àti ẹgbẹ́ Eje o, àti ẹgbẹ́ ewé o, ẹgbẹ́ màmá Esabod, kò sí tí mo lè kóyún ẹ̀ kéré. Even àti gbogbo anybody tó bá ń ṣe show lórí cyberspace, ọ̀rẹ́ mi ni everybody. Mi ò, ẹ má drag mi wọnú anything. Ẹ má, ẹ bá ń sọ̀rọ̀, ẹ má forúkọ mi sí. Mi ò ní ṣàbòsí ẹnìkan fẹ́nìkan. Téèyàn bá celebrate mi, màá celebrate ẹ̀. Dorcas tèmi ni, AJ tèmi ni, Anamayowa tèmi ni, ìyá Esabod ìyá mi ni, torí ẹni tó bá ti wà nípò tó lè bíyàn lọ́mọ, ìyá làwa ń pè nílùú mi. Èmi ò fẹ́ mọ nǹkan t'anybody ṣe. Even a sister tó wà ní ìka, sister Auto, tèmi ní ìfà Ìkàrẹ́ kan náà láti jọ wá. Mi ò ní ọ̀tá, mi ò lọ́tá kankan lórí spy spy. Ẹ má wá ọ̀tá fún mi, ẹ má fi orúkọ mi sínú anything. So bí ọ̀rọ̀ ni Omeg ṣe rí nìyẹn. Èmi ò bá ní Omeg sọ wípé mi ṣe ní wà proud of ẹgbẹ́ kan. Ta ló bí mi? Mo wà proud of everybody, torí tí bá ké gbàjarè, gbogbo àwọn ẹgbẹ́ yẹn ló ń dìde, àti Dorcas o, àti AJ. AJ nìkan ni mo lè sọ pé wọn dẹ̀ tó bẹ́ẹ̀. Tí bá ní AJ ó yá, mo ní ìdí nǹkan wọn ní náwọn ò ní ṣe. Mi ì tí ì ké gbàjarè lọ bá wọn ni. Àti ẹgbẹ́ Esabod o, àti Dorcas o, àti AJ o, àti Anamayowa o, àti everybody o, everybody is my friend. Àti Ìyá Ìbàdàn, mo celebrate Ìyá Ìbàdàn, àti Sister Adébímpé Aláṣàdọ, everybody ọ̀rẹ́ mi ni. Ẹ má wá ọ̀tá fún mi, ẹ má porúkọ mi sínú controversy, ẹ má fi mi ṣe example. Tẹ bá fẹ́ fi mi ṣe example, ẹ fi mi ṣe example dáadáa. Ẹ má fi mi ṣe example burúkú. Ẹ má fi mí kún ọ̀rọ̀ sọ wípé ẹ ń wá ẹni tẹ máa jọ jà. Èmi ò kí ń jà. Mo rẹ́ni re bí mi, mo jáde láti inú ilé rẹ̀, mo dẹ̀ lólùbẹ̀rù. Tí àwọn òbí mi bá gbọ́, even títí kọ́ra àwọn ọmọ mi ni mo bẹ̀rù mi, torí pé mo mọ̀ pé táwọn ọmọ mi bá gbọ́ pé mo wọnú controversy kan, ó máa affect psyche wọn, torí bí wọ́n ṣe nífẹ̀ẹ́ mi, bí mo ṣe love wọn. Ẹ má fi mí sínú wàhálà, ẹ má kó mi sínú wàhálà. Ẹnìkan kò kí ń ṣe ọ̀tá mi, ẹnìkan kò kí ń ṣe ẹ̀tá mi. Ẹ má kó rádaràda, ẹ má fi rẹ́ mi. Ẹ jọ̀ọ́, torí ẹ fi mí sílẹ̀, ẹ fi adé mi dé mi lórí, ẹ jù mí nù, ẹ pa mí tì. Mi ò ń ṣe ọ̀tá ẹgbẹ́ kankan lórí cyberspace. Gbogbo èèyàn lórí bíbá, ọ̀rẹ́ mi ní everybody, èèyàn mi ní everybody. Ìyá Esabod ìyá mi ni, Dorcas èèyàn mi ni, àbúrò mi ni, AJ èèyàn mi ni. So ẹ fi mí sílẹ̀, ẹ má fà mí sínú wàhálà, ẹ má fà mí sínú wàhálà. Ní Omeg, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Mi ò ní voice note mi ibi tí mo ti ń sọ̀rọ̀. Mi mọ̀ bóyá òun record tó bá bá mi sọ̀rọ̀, ṣé mo pé ẹjọ́ bá mi sọ̀rọ̀, ẹ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Mo dé advice yín, mo ní ẹ kò jákẹ́ máa bá àgbàlagbà. So if you have any voice note of me, it's gonna be a positive one. O lè ní, because torí pé mo ti mọ̀ ẹ̀mí tó ń gbé inú mi ó ju ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ènìyàn tó ń gbé inú àwọn ènìyàn lọ. Tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó bá jẹ́ ẹni tí mo mọ̀ pé kí n ṣọ́ra fún, ẹ̀mí mi á sọ fún mi, mo dẹ̀ máa watch nǹkan tí mo máa sọ jáde. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fà mí sínú wàhálà. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Mi ò sọ pé reason tí mo ṣe ní mi ò lè publish pé etí wo ló ń gbọ́.
A ti ṣe owó láti bí 4 months. Ẹ wá ní kí lọ wá lọ publish orúkọ ẹ. Mo dẹ̀ ní, "Send your bank detail, I will refund you," and I sent back your money. Mo dẹ̀ send docket. Mi dẹ̀ give excuse. Nígbà tí n bá give excuse pé mi fẹ́ kó associate mi mọ́ ọmọ ewé, ṣé èmi tí mo give excuse náà máa ní, "Send me a voice note to authorize me to beg mama"? Voice note yẹn wà lọ́wọ́ mi. Téèyàn bá ń sọ̀rọ̀ tí ò bá dùn, tó bá ń kọrin tí ò bá dùn, àmọ́ èmi kan náà tí mo ní, "Send me voice note to authorize me to help you beg mama," ni màá wá ní ẹgbẹ́ kan ò dá àbí ẹgbẹ́ kò dá. Voice note yẹn wà ń bí, ó wà lọ́wọ́ mi. Olódùmarè, ó wà lọ́wọ́ mi. Ẹni tó for the first time lẹ́ni mo send it out sí ẹni tó pè mí, tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi. Ó dẹ̀ ṣe gbọ́ voice note yẹn, mo ní torí mi tí bá ti nǹkan bá ti ṣẹlẹ̀, mo máa ń fẹ́ kéèyàn kan gbọ́ sí i, kó bá mi mú dání, torí ó déwájú ó ń dẹjọ́, ó dẹ́yìn ó ń dasọ̀. Bí mo ṣe send voice note yẹn báyìí sí máa yẹn, wọ́n ní, "Ah, àwọn rántí pé mo sọ̀rọ̀ yìí fáwọn. Mo mọ̀ pé mo sọ fún èèyàn bíi méjì mẹ́ta pé, ah, lady yìí send owó, ó ní kí n publish òun. Mo dẹ̀ ní mi ò lè publish, ó dẹ̀ ní kí n dáwó òun padà fóun, ₦10,000. Mo dẹ̀ ti dá padà fún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fa démi démi lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí cyberspace yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá màmá yẹn, wọ́n jù mí lọ. Èmi ò lè taṣọ àgbà mọ́lẹ̀, mi ò lè taṣọ àgbà mọ́lẹ̀. Àwọn tó bí mi ò tiẹ̀ gbúdọ̀ kárú ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ má mú, ẹ má pull mi, ẹ má bring mi sínú wàhálà. Ẹ fi mi sílẹ̀. I'm a peaceful person. Mo lólùbẹ̀rù gan, ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí púpọ̀. Ẹ má fi orúkọ mi, ẹ jọ̀ọ́, ẹ má porúkọ mi sínú controversy. Mo máa ń bá Dorcas sọ̀rọ̀, Sister Wọnú, mo ń bá wọn sọ̀rọ̀, Sister Bímpé Aláṣàdúrà, Sister Bímpé Aláṣà. Tí n bá rí wọn, mo máa pè wọ́n pé mummy. Tí bá ti rí pé wọ́n ti fẹ́ máa bẹ̀rẹ̀ kíní, màá sún sẹ́yìn. Tí bá tún rí pé ó ti rọ̀ lára wọn, màá tún súnmọ́ wọn. So mi ò ń ṣe oníwàhálà, mi ò lọ́tàá, ọ̀rẹ́ ni mo ní, ọ̀rẹ́ ni mo ní. Ẹ jọ̀ọ́, henceforth, mo dẹ̀ bẹ́ ní omeg, ó mọ̀ pọ́rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ yẹn. Bó ṣe rí ni mo ṣe sọ yìí. Ọba ayé tó dá ayé àti ọ̀run dẹ̀ ń gbọ́ nǹkan tó send mi, gbogbo ọ̀rọ̀ tó àti voice note bí mo ṣe máa bẹ ẹni tí mo account tí mo máa fi sí àti everything, gbogbo ẹ̀ ló wà. Ní tó jẹ́ kí wá block ẹni wípé mo wò ó pé ẹni tó lè san owó 4 months after tó nítorí mi ò publish òun kí n dáwó padà, ẹ jẹ́ kí n sá fún un, torí eléyìí ni mo rí pé ẹ jẹ́ kí n tètè ya sá fún òun ni mo ṣe ara yẹra tí mo ṣe block ẹ. Kò ń ṣe pé bóyá o ṣẹ̀ mí àbí anybody ṣẹ̀ mí. Mi ò fẹ́ wàhálà ni. Please, ẹ fi mí sílẹ̀. Ẹ má porúkọ mi sínú controversy, ẹ má porúkọ mi sínú wàhálà. Dorcas èèyàn mi ni, Àbíkẹ́ èèyàn mi ni, Ìyá Ewé ìyá mi ni, Ìyá Àbàdàn èèyàn mi ni, Sister Auto Bola èèyàn ifá ìlú kan náà lèmi àti Auto Bola ti wá. Ọmọ Ọ̀kàrẹ́ ni. Kódà ilé tó ti wá, ilé eré ni, family àwọn ajagunà, kò sẹ́ni tó máa lóun ò mọ̀ ní Ondo, ní Kàrẹ́, ní gbogbo Kàrẹ́. So èèyàn mi ní kẹ́ bá lè mọ̀ pé mi ò lọ́ta, mi ò lọ́ta rárárárárárá. Ẹ má fi ọ̀tá sẹ́gbẹ̀ẹ́ mi, mi ò ní. Please leave me alone. Ẹ fa dé mi dé mi lórí, ẹ fi adé mi dé mi lórí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ìyẹn mo ní kí n mú wá ní ìrọ̀lẹ́ yìí. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yẹn bó ṣe bá lára mi ni mo dẹ̀ láti clear ara mi. And ní ìlú mi, téèyàn méjì bá ń jà, àwọn tí mo dárúkọ yẹn, àwọn lè máa jọ bára wọn jà, nǹkan kan kò sí tó kàn mí. Bí ìyá mi àti èèyàn bá ń jà, tí ìyá mi bá kọjá pẹ̀lú èèyàn yẹn, tí ò bá kí, tí ì bá kí onítọ̀hún, ìyá mi máa pè mí padà wá ni. A ní kò sí tó kàn mí pẹ̀lú ìjà tóun bá wọn jà. A ní kí n kúnlẹ̀ kí n kí. Irú ilé tí mo ti jáde nìyẹn. Mi ìyá mi ò ní sọ pé torí pé òun bá gbàlagbà kan jà àbí àárín òun àtàgbàlagbà kan ò tòrò, kí n má òun ò kí, kémi náà má kí. Ìyá mi ò ní ever ṣe, kò ní gbà. Ìyá Yínká ò ní gbà, ìyá Yínká ò ní gbà, èmi náà dẹ̀ ní gbarú ẹ̀ fọmọ. So mi bá dárúkọ anybody, kò sí tó kàn mí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn, but they are all my friends, they are all my sisters, they are all my mothers, they are all my family. Ẹ fi mí sílẹ̀, ẹ ṣé. Ẹ jẹ́ ká jó díẹ̀, ká jó díẹ̀, ká wá lọ sínú program tiwa.
Download your favorite podcasts and listen.
Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ àbọ̀. Alọ́ mi Àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Ẹnu. Kí la fi ń ríran? Ojú. Kí la fi ń tukọ̀? Ìjẹ. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde. Òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí. Àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí. Amúnirẹ̀ ló láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu. Oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí òbòlòbò ń jẹ́. Òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa pòbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa pòbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀yẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà oríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó ń mí. Ọlọ́run máa yọ kó lọ́rọ̀ àbọ̀ olóòrùn tí fa bẹ́ mọ́ sílá, amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo ní a máa sọ ọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ tó ń pa okó àti àwọn ọ̀rọ̀ tó ń pa òbò. And àwọn ọ̀rọ̀ yìí, àwọn ta ló yẹ kó wà careful jù láti máa sọ irú àwọn ọ̀rọ̀ yìí? Ṣé ọkùnrin? Mo mọ̀ pé kò tọ́ sí ọkùnrin náà láti máa sọ ọ̀rọ̀ kò bá kùgbé fún àwọn ọ̀rọ̀ tó ń pa òbò, kò dẹ̀ tọ́ sóbìnrin, but e máa affect ẹnìkan ju ẹnìkan lọ. Ṣé ọkùnrin ló máa affect jù ni àbí obìnrin ló máa affect jù? Kí làwọn ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ wo lẹ́tí tiẹ̀ máa ń sọ fún yín tó máa ń pa oko yín, tó máa ń jẹ́ kẹ́ pé each time tẹ́ bá rántí tó ko yín bá ti le sóbìnrin tẹ́lẹ̀, oko yín máa wálẹ̀? Ọ̀rọ̀ wo ló tiẹ̀ máa ń gbọ̀nyàn obìnrin? Ọ̀rọ̀ wo lẹ máa ń sọ? Ọ̀rọ̀ wo náà máa ń sọ sí yín ẹ̀yin obìnrin tẹ́ pé tí ọkùnrin bá fọwọ́ kàn yín báyìí, ọwọ́ ẹ̀ máa, because ara yín òkun kọ́ kábà le díẹ̀ tẹ́lẹ̀ tẹ́ kò ń le tààrà, but ọkùnrin bá fọwọ́ kàn yín tó máa ń dàbí igi, ọ̀rọ̀ wo náà máa ń sọ fún yín? Ìyẹn ni mo ní pé ká ṣe lénìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kínní gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ lórí program tí mo ti record. Tí obìnrin bá sọ ọ̀rọ̀ tí ò bá kùngbé fún ọkùnrin, nígbà míì obìnrin ló máa jìyà. Tí ọkùnrin bá sọ ọ̀rọ̀ tí ò bá kùngbé fún obìnrin, obìnrin ló máa jìyà. Ẹni kí ni kí n ṣáà wò? Torí tó o bá sọ ọ̀rọ̀ tí ò bá kùngbé fún ọkùnrin, tó bá nẹsẹ̀ síta, tó bẹ̀rẹ̀ sí tó lọ fáìn súkọ̀ níta, tó lọ bá obìnrin ọkùnrin míì níta, tó obìnrin míì níta, tó bẹ̀rẹ̀ sí ní ìbásùn níta and all of that, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó lọ bá ń ta yẹn, wọn ò ní sọ̀rọ̀ burúkú fún un, torí pé wọ́n mọ̀ wípé contract táwọn jọ sign, táwọn bá sọ̀rọ̀ burúkú fún un, tó bá ti lọ, ó lè lọ, á tún mẹ́lòmíì, á tún lọ bẹ́lòmíì tí kò bá sọ̀rọ̀. So most of the time a máa ń get it wrong. A máa ń rò bí wípé àwọn, torí mo ti máa ń gbọ́ táwọn ọkùnrin obìnrin máa ń sọ pé ọ̀ẹ́ tó bá jẹ́ ta ni nǹkan tí wọ́n lè gbà níta. Most of the time ọkùnrin máa ń gba nǹkan mọ́, ó máa ń gba ìwọ̀sí mọ́ lọ́wọ́ ìyàwó lé ju ìta lọ. And the reason is that kò ní anything pẹ̀lú ẹni tó wà níta, so tó bá sọ nǹkan, ó lè gba dànù anytime, ó lè lọ, kò sí ìtò kàn án. Tó ti yé yín? But tó bá jẹ́ pé inú ilé, tó bá jẹ́ inú ilé, tó bá jẹ́ inú ilé, o sọ̀rọ̀ burúkú fóbìnrin, ìwọ obìnrin, ṣé o mọ̀ wípé o ò lè rìn bọ́ta? Tó ọ̀rọ̀ burúkú tí ọkọ ẹ bá sọ fún ẹ, tó ti torí ẹ bẹ́ síta, tó lọ ń dókò, tàbí tí ara ẹ kú tó ń wẹ́ lòmíì, sórí ẹlòmíì tó rí yẹn is only gonna, it's just a matter of time, òun náà máa padà wá sọ ọ̀rọ̀ burúkú sí ẹ. And ṣé o mọ bó ṣe máa padà sọ̀rọ̀ burúkú sí ẹ? Tó bá ti dú ẹ, tó ti have enough of you, tó wá fẹ́ discard ẹ, tó ń wá bó ṣe máa get rid of you, àwọn nǹkan tó mọ̀ pé ó máa dùn ẹ́, tó o máa fi sá, tó òfin ní wá mọ́, òun ni ẹni tó wà níta, àlè níta, tó máa sọ sí ẹ. Tẹ́ ẹ bá kọ́kọ́ ríra yín, ẹ máa jọra yín lójú, àlè lẹ́yìn méjèèjì. But the moment tó bá ti get more, tó bá ti get enough of you, á sọ̀rọ̀ burúkú sí ẹ. So ìwọ náà ló máa padà lose. Hello.
Hello, sir. Nǹkan sọ̀rọ̀ fíà.
Àlàáfíà ni, mo wà live.
Oh, wà live. Okay. All right, later.
So ìwọ náà ló máa pàpà dùn, ìwọ ló máa pàpà dùn, because at the end of the day, á sọ̀rọ̀ burúkú fún ẹ torí ó fẹ́ kó lọ, wàá lọ. So ta ló máa dùn jù? Ẹ wá gbọ́ o, +2 +44 7404851234. Kí ni àwọn ọ̀rọ̀ burúkú tó ń pa okó? Ẹ̀yin ọkùnrin, ẹ sọ fún wa. Kí ni àwọn ọ̀rọ̀ burúkú tó ń pa òbò? Ẹ̀yin ọkùnrin, ẹ sọ fún wa. Kí làwọn ọ̀rọ̀ burúkú tó ń pa òbò? Ẹ̀yin ọkùnrin, ẹ sọ fún wa. Ó yá, ẹ máa pè. The number to call is +44 7404851234. That is the number to call. Àsìkò ti tó láti pè nísìn. +44 7404851234. Ẹ má gbàgbé iléeṣẹ́ Danabix. Okay, ẹ má gbàgbé iléeṣẹ́ Danabix o. Ilẹ̀ wọn, wọ́n ń ṣe nǹkan kan lọ́wọ́ báyìí, wọ́n kàn fẹ́ ṣe kó deadly ni mo ṣe ní pé kẹ́ lọ máa pè lẹ́yìn. So kí lè àwọn ọ̀rọ̀ burúkú tó ń pa okó àbí àwọn ọ̀rọ̀ burúkú tó ń pa òbò? Ta ló máa dùn jù nínú ọkùnrin àti obìnrin? Ta ni ọ̀rọ̀ burúkú ń dùn jù? Ta ló yẹ kó, ta ló máa ń dùn jù? Tó bá sọ, ìwọ obìnrin tó bá padà lọ, ṣé ọkùnrin tó lọ bá ń ta at some point, ṣé kò ní padà sọ̀rọ̀ burúkú sí ẹ tó máa pa òbò ẹ? Ṣé obìnrin tí ọkùnrin lọ bá ń ta, ṣé ó máa lè sọ̀rọ̀, ṣé ó máa gbójú láyà láti lè sọ̀rọ̀ burúkú sí ọkùnrin? Hello.
Hello, àǹtí Yinka, ẹ kú ọ̀lẹ́.
Ẹ kúrò lè. Kí lẹ̀ ń lo private number pè mí fún?
Hello.
Kí lẹ̀ ń fi private number pè mí fún?
No, mi ò lo private number, Glo ni mo fi ń pè o, bóyá látọwọ́ Glo ni o.
Ok, ẹ gbóhùn sókè.
Àti Nàìjíríà ni mo fi ń pè.
Irú ọ̀rọ̀ burúkú wo ló lè pa oko yín, ló máa ń pa oko yín lẹ ti ní experience tó ti sọ fún yín rí?
I'm a living testimony to that o. Ó kọjá bẹ́ẹ̀. Irú ẹni tí mo fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, mo rántí pé there was a time tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú extended family mi, mo review much about ẹ̀ fún un. So tí aáwọ̀ bá ti wá ń wá láàárín èmi àti ẹ̀, ó máa ń fi àwọn forces yẹn láti máa fi sọ̀rọ̀ sí mi. To an extent ni pé ó tẹ̀ fi sọ̀rọ̀ sí mi nígbà kan, mo rántí pé spirit yẹn kàn wọ nínú bí àbí kí tiẹ̀ pa ẹni ìdánù ni. But mo jẹ́ nìkan tó jẹ́ pé bóyá mo máa ń ronú gan kí n tó take the decision. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ń pa ọkùnrin lára láti ẹ̀dí súnmọ́ gbogbo ìgbà yẹn. Kò ń ṣe pé tabakàn ti ní just little argument báyìí, ó máa fa ọ̀rọ̀ yẹn yọ.
The number to call is +44 7404851234. Mo fẹ́ kí àwọn èèyàn sọ experience wọn nípa ọ̀rọ̀ tó máa ń pa okó. Then afterwards, màá ṣe wá sọ àwọn ọ̀rọ̀. Even àwọn ọ̀rọ̀ kan máa ń dùn tẹ̀rù pé wà polite, ṣùgbọ́n tó máa ń pa okó. Wọ́n dùn, kò kí ń ṣe èébú. Àwọn ọ̀rọ̀ yẹn ò kí ń ṣe èébú. Sarcasm, mi mọ Yorùbá sarcasm. Sarcasm gan máa ń pa okó, sarcasm máa ń pa òbò. So ó dẹ̀ kò dẹ̀ ń ṣe èébú. Sarcasm ni kéèyàn máa búyàn stylishly, ó máa ń pa okó, máa ń pa òbò bọ̀. Mi ì tí fẹ́ sọ, mo fẹ́ káwọn èèyàn sọ experience wọn, àwọn ọ̀rọ̀ tí wọ́n ti rí dẹ̀, pàápàá àwọn ọkùnrin. Ìjẹ́ lóòótọ́ ni ọ̀rọ̀ burúkú tí obìnrin lè sọ sí yín nínú ilé, ìjẹ́ àlè lè sọ lóòótọ́? Torí àwọn obìnrin, a máa ń rò wípé à ọ̀rọ̀ burúkú yìí, nǹkan tí mi ò tó sọ, àlè á máa sọ fún, kò dẹ̀ nígbà fún mi. Ṣé lóòótọ́ làlè lè sọ ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ tó lè pa okó? Never compare me with your ex. Ṣé lóòótọ́ ni àlè lè pa, ló lè sọ ọ̀rọ̀ tó lè pa okó fọkùnrin? Ìjẹ́ lóòótọ́ ni? The number to call is +44 7404851234. That is the number to call. +44 7404851234. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Ẹ pè wọ́n sórí +234 904 779 7352, +234 904 779 7352. Ṣé lóòótọ́ ni? Ṣé ọ̀rọ̀ tó ń pa okó lóòótọ́? Hello.
Hello.
Hello, sir.
Hello.
Hello. Ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀ kẹ́ concentrate.
Hello.
Àwọn èèyàn wa ò kí ń gbọ́ràn. Àní tẹ́ bá ti fẹ́ pè, ẹ lè máa pè kẹ́dẹ̀ fẹ́ máa gbọ́ mi at the same time. Tẹ́ bá ti fẹ́ pè, ẹ pa nǹkan tí ẹ fi ń gbọ́, kẹ́ ẹ pè, kẹ́ ẹ concentrate. Hello.
Hello.
Àní kẹ́ ẹ pa nǹkan tẹ́ fi ń pè, ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀.
Hello.
Ẹ lè gbọ́ méjèèjì pọ̀, ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀.
Ok.
Ah ah, àti sọ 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 nígbà tí yóò kí n ṣàrò oko. Ẹ gbóhùn sókè.
Hello.
Hello, à ń gbọ́ yín. Máa block ẹ. I'm going to ẹ máa mo mọ̀ pé ẹ ń wò mí, mo máa block yín. You can't do that. A ti sọ fún yín, tẹ́ bá ti fẹ́ pè, ẹ pè, ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀. The number to call is +44 7404 8851234. That is the number. Ẹ̀yin obìnrin náà, ọ̀rọ̀ wo lọkùnrin, ọ̀rọ̀ kò bá kùn gbé wo lọkùnrin ń sọ fún yín tó lè pa òbò, tí ó dẹ̀ ti lè máa mú yín tẹ́lómi tẹ́ máa rò pé jọ tó máa fọwọ́ kọ̀ yín, tẹ́ pé tẹ́ bá rántí báyìí, ara yín máa wálẹ̀. Tẹ́ bá rántí báyìí, ara yín máa wálẹ̀, gbogbo libido yín máa wálẹ̀, àmì gbogbo kò sí bó ṣe lè fọwọ́ kàn yín, ẹ̀ ní wet, ẹ̀ ní sọ pé ẹ fẹ́ dóko. Ọ̀rọ̀ wo ni ọkùnrin lè sọ fún yín tó lè jẹ́ kẹ́ dé stage yẹn? Ọ̀rọ̀ ta ní ọ̀rọ̀ àlùfàǹṣá máa ń dùn jù? Ta ló máa ń jẹ ẹgba ẹ̀jù? Ọ̀rọ̀ ta máa ń sọ yẹn, ta ló máa ń jẹ ẹgba ẹ̀jù dẹ? Irú àwọn ọ̀rọ̀ wo ni a máa sọ? But the number to call is +44 7404851234. Hello.
Hello.
Hello, ma.
Yeah, ẹ káàsán o.
Ẹ káàsán, ìyá mi.
Afẹ́dáṣẹ́tò ni o.
À ń gbọ́ yín mà.
Hello.
Hello, à ń gbọ́ yín, ẹ dá sí mà.
Yeah. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tó ń fa tó lè pa òbò, I mean, as obìnrin tí mò ń sọ̀rọ̀. At times tí ọkùnrin bá ń compare yín pẹ̀lú girlfriend, bí a bí kó yẹ pé kó máa ní ẹ àwọn girls níta, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Ọdún náà fault yẹn lè wá látọ̀dọ̀ obìnrin, bí a tí ò bá túnra ṣe, àbí tí ò jáfáfá sọ́kọ ẹ̀, àbí tí ò tí yẹ pé ó ṣe oúnjẹ kò dùn, àbí nǹkan kan. So ọkùnrin máa fi compare obìnrin níta. Tó bá di stage pé okay, wá fẹ́ wá pè mọ́ ẹ, ó fẹ́ ní intercourse pẹ̀lú ẹ̀, tó bá ń tó fẹ́ máa, obìnrin yẹn lè máa repel ara rẹ̀ pé no, I mean, repel ara rẹ̀ pé no, pé fún out of nǹkan tó sọ sí wọn. So kó máa try láti fẹ́ láti fẹ́ máa súra kì
Ok, tí obìnrin bá wá Ok, tí obìnrin bá wá dọ̀tí.
Ìyẹn náà lè fa, ó lè fà á because ọkùnrin máa ń ṣe nǹkan báyẹn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti jẹ́ pé dàbí pé àwọn máa believe pé àwọn fẹ́ kóbìnrin yẹn change láti ṣe nǹkan tó tọ́ fún máa satisfy, whereas wọ́n ń sọ̀rọ̀ psychologically, ó máa affect ẹ̀.
Ok.
So ìyẹn lè cause at times
Ok ma, tóbìnrin bá wá dọ̀tí, ẹni sùúrù ìyá mi, ìyá mi, ẹni sùúrù.
withdraw rẹ̀ lọ́dọ̀ ọkùnrin, kó máa feel like òun fẹ́ make love whenever tó bá advance sí.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹni sùúrù. Tóbìnrin bá wá dọ̀tí, ẹni sùúrù, tóbìnrin bá wá dọ̀tí tí ò túra ṣe, ọ̀nà wo wá ní ọkùnrin?
So ìyẹn náà máa ń ṣẹlẹ̀ Contribute.
Màmá, ṣé ń gbọ́ mi mà?
Okay ma.
Ṣé ń gbọ́ mi? Hello?
Yeah, mo ń gbọ́ mà.
Tóbìnrin bá dọ̀tí tí ò túra ṣe, ọ̀nà wo wá ní ọkùnrin lè fi sọ fún tí ò ní fa ìbínú? Tóbìnrin dọ̀tí tí ó bóyá tó dára jà, ọ̀nà wo ọkùnrin lè fi sọ fún tí ò ní fa ìbínú fóbìnrin?
Yeah, sometimes tí tóbìnrin bá jẹ́ pé bí when it comes to ọ̀rọ̀ oúnjẹ sísè, tóbìnrin yẹn ò bá taste, tí ò bá meet up taste tọkùnrin yẹn ń expect nínú oúnjẹ, yeah, ó lè sọ fún pé bíbí party pa wọ́n pọ̀, pé oúnjẹ tóun tiẹ̀ jẹ́ ní party kan fà tóun tiẹ̀ mọ irú ẹ pé òun dẹ̀ like jollof rice yẹn o. Obìnrin tóbìnrin bá fẹ́ learn from that, obìnrin náà gan lè máa béèrè pé, "Look, kí ni oúnjẹ ṣe taste? Ah, kí ló ṣe rí nǹkan kan?" So that from there kó fi get idea, because oúnjẹ taste of oúnjẹ máa yàtọ̀, ọwọ́ máa ń yàtọ̀.
Ok, tóbìnrin bá wá ok, ẹni sùúrù.
ẹ wá
So nísìnyí Ok, nísìnyí.
oúnjẹ yẹn Bá dẹ̀ jẹ́ nípa fashion náà ni, ó lè ní àmútiẹ̀ rí style kan lára lady kan, ó máa tiẹ̀ ó máa fine yìí, ah, wish kí n lè mọ tó ṣe. So it's like ó lè mọ bó ṣe sọ, bó ṣe máa sọ fún.
No, tó bá jóbìnrin tó dọ̀tí ńkọ́?
Oúnjẹ yẹn ò fine, kò dùn.
No, tó bá jóbìnrin, ẹni
sùúrù. Bá tún sọ yẹn sí, definitely ó máa withdraw ẹ pé okay, so gbogbo effort mo put in láti lọ sóúnjẹ o tẹ yẹn pọkùnrin yóò kò appreciate mi.
Tó bá jóbìnrin, ẹni sùúrù.
Ó máa fún ní
Màmá, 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 tó bá jóbìnrin, màmá, tó bá jóbìnrin tó dọ̀tí tó bù ẹ̀rùn nǹkan, ṣé kó sọ pé òbò tó ń dó lánàá, bó o ṣe máa jẹ́ kó bù ẹ̀ máa smell nice bí òbò tó ń dó lánàá? Báwo ló ṣe
máa happen tó bá pé ó rí bẹ́ẹ̀? Because ẹ wo irú obìnrin sìn, àwọn obìnrin sìn, tá bá menstruate, tá bá ṣe period wa tán, ó possible kí ká máa secrete nǹkan tó yẹ pé ó lè mú a different odour from nǹkan tá a ti ní lára tẹ́lẹ̀ wá. So tí èèyàn bá ṣẹlẹ̀, kóbìnrin náà take care rẹ̀, kó try láti fọ ojú ara rẹ̀ dáadáa, because kó fún ní days.
Okay, ẹ ṣé.
Like.
Hello, hello,
Hello.
Hello, ẹ gbóhùn sókè mà.
Sórí ètò.
Bẹ́ẹ̀ ni, orí ètò lẹ́wà. Bẹ́ẹ̀ ni.
Sórí ètò la wà, TNT.
Orí ètò lẹ́wà. Àwọn ọ̀rọ̀ wo ló lè pa òbò yín? Bóyá tí wọ́n àti pé báwo, tó bá jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó máa tún yín ṣe ni, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n jọ kí ọkùnrin ṣe sọ fún yín? Ẹ gbóhùn sókè.
Ṣé mo nígbà míì tí ọkùnrin àti obìnrin tó bá fẹ́ pàdé, ó máa dáa kí obìnrin ká máa jẹ́ kára wa ká máa clean, ṣó ti yé yín? Ká máa lo perfume tó dáa, ká dẹ̀ máa wọ, ṣe mọ àwọn disease àwọn aṣọ tó máa gbayì níwájú ọkùnrin yìí, ká máa ṣẹ̀ṣẹ̀ máa dúró de ọkùnrin kó máa sọ fún wa pé, "Ah, ṣé wò rí nǹkan tí lágbájá wọ̀, nǹkan tí látàmẹ̀dú wọ̀?"
Ìyẹn kọ́ là ń sọ, màmá. Ọ̀rọ̀ wo ló lè nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Màmá, yín tá à ń sọ.
Ṣe rí àwọn ọ̀rọ̀.
À ń gbọ́ yín.
So nǹkan tí èmi fẹ́ sọ ni pé tí ọkùnrin bá ń sọ fún yàn, tọkùnrin bá ń sọ fún obìnrin wípé ẹ kinní kan tí lágbájá wọ̀, ṣó ò rí ni, ó máa ń jẹ́ kórí wá dàbí ẹni pé, "Ah, ṣé mi ò wá mara mu ni?" Ṣó ti yé yín? But ọkùnrin míì tí àwọn ọkùnrin tí wọ́n wà òkè, wọ́n máa náwó sí nǹkan tí wọ́n fẹ́ pé, "Ah, mo dẹ̀ máa láì kó máa wọrú nǹkan báyìí o." Ìyẹn máa ń jẹ́ kí ara obìnrin kó wálẹ̀ pé ọmọkùnrin yìí dẹ̀ ó dẹ̀ like mi, ó love me, dànù kó máa wá fi obìnrin míì júwèé fún ìyàwó ẹ nínú ilé. Ìyẹn kí kọ́ máa fi obìnrin bí ìgbà tí ó máa ń jẹ́ kóbìnrin máa wò pé àbó tí ń ṣe kinní kan tà ní, àbí kò kàn tiẹ̀ fẹ́ dárúkọ pé ẹ girlfriend mi kan. Ṣé ti ń yé yín? Tó bá dẹ̀ jẹ́ nídìí oúnjẹ, ọkùnrin lè ó lè bí ẹni tó kàn tán bó ṣe sọ kó bóyá wọ́n jọ lọ party, kó ní, "Ah, rice yìí dẹ̀ taste dáadáa, my dear, jẹ́ wò." Sórí bó ṣe rí lẹ́nu ó rí obìnrin yẹn náà pé "Ah, oúnjẹ tí ọkọ mi jẹ party lánàá, ó like ẹ̀ ò gbèrò mi náà dẹ̀ taste ẹ̀, jẹ́ kémi náà ṣe bó ṣe rí yẹn." Dànù kó máa wá sọ pé, ẹ ṣé wò rí oúnjẹ tí Mrs kinní kan sè nílé wọn jọ yẹn. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń jẹ́ kára yẹn wálẹ̀ tọkùnrin bá fẹ́ fọwọ́ kànyàn, tíyàn bá rántí àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kára yẹn wálẹ̀ pé Then ọkùnrin kíní tí wọn náà máa ń kú tí obìnrin bá ń tí obìnrin bá ń fi wọ́n ṣàpèjúwe pé
Ẹ̀yin ọkùnrin, ṣe ń gbọ́ o? Ẹ no, ẹ̀yin ò lè sọ. Ẹ jẹ́ kọkùnrin, ẹ jẹ́ kọkùnrin sọ. Ẹ jẹ́ kọkùnrin sọ yẹn, ẹ jẹ́ kọkùnrin sọ yẹn fún wa. Hello.
Kíní tí wọn náà máa ń kú tí obìnrin
Hello.
Hello.
Hello, ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́, ẹ lè máa gbọ́ méjèèjì pọ̀.
Hello, Aunty Yinka.
Ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀, kẹ́ wá concentrate, kẹ́ bá wa sọ̀rọ̀.
Hello, Aunty Yinka.
Hello, à ń gbọ́ yín.
Ẹ káàsán mà.
Ẹ káàsán, à ń gbọ́ yín.
Yes, ẹ wo àwọn ọ̀rọ̀ tó máa ń pa okó gẹ́gẹ́ bí experience tèmi.
Tó máa ń pa òbò.
Ni wípé tó máa ń pa òbò, yeah, ni pé ọkọ mi báyìí, ó máa ń ṣe àwọn kọ̀ọ̀kan tó máa ń funny, tó jẹ́ pé ìgbà míì tó bá ti sọ àwọn ọ̀rọ̀ yẹn, màá kọ́ sọ pé mi ò ṣe mọ́ gan.
Tó máa ń pa òbò. Àwọn ọ̀rọ̀
Is kó máa tó máa ń pa òbò, tó máa ń sọ wípé ṣé òbò ẹ ṣáà wet lálẹ́ yìí báyìí, mi ò lè máa stress ara mi, mi ò lè máa ṣe kinní kan, mi ò lè máa ṣe tọ̀hún. Ẹ mọ̀, gbogbo kinní yẹn máa ń irritate olúwa ẹ̀, tó jẹ́ pé ìgbà míì gan ara yẹn á kọ̀ wálẹ̀, màá kọ́ máa ṣe ṣù. There are better ways to tell a woman tó bá ní dryness, ah, àbí kó tiẹ̀ ra lubricant wálé pé ok, nǹkan báyìí ni ká try nínú dàn, kó máa fèbú ara máa búyàn, kó máa sọ wípé o ti dry jù àbí kinní kan. Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ máa ń pa òbò.
Ok, ẹ má bínú o. Tọkùnrin bá wá sọ wípé tẹ bá wá dry ọ̀nà, tọkùnrin ò dẹ̀ mọ̀, because on a more serious note, ọkùnrin lè má mọ bó ṣe máa ra lubricant, but tọkùnrin bá ti sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ dry o, kí ló dé tẹ̀yin náà ò ṣe kẹ wo nǹkan tẹ máa ṣe sí, kẹ wo bẹ́ ṣe máa ṣe tó yẹ pé next time kò ní lè sọrú ẹ̀? Why tẹ ṣe ń fi pé òun ló yẹ kó sọ?
Mo dẹ̀ ń try o.
Because Ẹ tẹ no, ẹni ó yẹ kó ra lubricant wá, but tọkùnrin bá ti lè open up fún yín pé ṣé o dry, tó fún yín, tó rọra sọ bẹ́ẹ̀, bóyá bó ṣe mọ̀ sọ nìyẹn, ẹ̀yin ò ṣe má fún ní chance láti tún sọrú ẹ̀ mọ́.
Ó máa ń sọ in an embarrassing way ni ó máa ń sọ.
Ẹ bọ̀ tẹ́ ẹ bá kí n dry, àbí ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá kí n dry all the time, tọkọ tí ọkùnrin bá fẹ́ bá mi sùn nísìn tí mo dry, tó sọ fún mi lénìí, màá ti mọ̀ wípé ìjọ́ mi tẹ́mi bá máa meet ẹ̀, kò ní lè sọrú ẹ̀ mọ́. Bóyá ó máa wá nǹkan míì tó máa sọ, kò ní lè sọ fún mi pé mo dry mọ́, torí mo ti mọ̀ pé ó ti pass message yẹn sí mi. Hello.
Hello, à ń gbọ́ yín.
Káàsán.
Ẹ káàsán, ẹ gbóhùn sókè.
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni, in my own situation, kan tó ṣẹlẹ̀ ni pé tí ọkùnrin bá fẹ́ bá ní nǹkan pọ̀, time tó máa ń ṣàlàyé sọ fún yín pé mo kó mo ó dà pé wọ́n ní mo kó nǹkan kan, GP pè mí, wọ́n ní mo kó nǹkan kan lára ẹ̀ and things like that. Ẹ mọ̀, ẹ̀yin nǹkan bẹ́ẹ̀ máa discourage yín, and at the end of the day, ẹ wá fàdà pé èèyàn tó ń sọ pé wọ́n gan ló ń kó òun kó nǹkan lára ẹ̀, òun gan ló ń ṣe ìranù ta kó nǹkan from different girls. At the end of the day, gbogbo wọn náà ló fún lóyún tó bímọ fún. In that situation, mi ní láti lọ ṣe test to know if there is really something wrong with me, which everything was clear. He was even the one with the problem, so you understand? Things like that, bẹ́ẹ̀ ni ẹ bá fẹ́ bẹ́ẹ̀ ní ìkọ̀pọ̀, ó tẹ̀ ní interest. Mo wò pé eléyìí tó máa ń sọ eléyìí every time. Lẹ́yìn èmi mo mọ ẹ̀mí náà, mi kì í ṣe nǹkan tà, ìwọ ló ń ṣe.
Ok, ẹ ní sùúrù.
Tó bá fẹ́ tó bá.
Ẹ̀yin ò wá rò pé tí ọkùnrin bá sọ fún yín pé òun kó nǹkan lára yín, tó ní effrontery láti wá sọ yín pé òun kò ìjẹ́, kí ni bó bá ṣe sọ yẹn, mo mọ̀ pọ́rọ̀ yẹn ó hit yín díẹ̀ bọ̀, kí wá ní nǹkan tó yẹ kẹ́yìn ṣe àbí tẹ́ ẹ ṣe láti sí pé next time ọkùnrin ò ní lè sọ̀rọ̀ ẹ̀ fún yín?
Ṣé nǹkan téèyàn lè ṣe, the thing is, to me, èmi máa withdraw because at the end of the day, ẹ máa ní kind of you don't want to go ahead with it, ẹ fẹ́ ṣe mọ́.
Ẹ bọ̀, tọkùnrin bá sọ, ṣé ẹjọ́ máa ṣé every time tó bá fẹ́ bá yín sùn ló máa ń sọ bẹ́ẹ̀?
Then ṣe understand, but at the end of the day, tí o fẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ ní nǹkan pa ní à kó nǹkan báyìí, wọ́n ní ìwọ kẹ̀lẹ́ tó bá ń ṣe nǹkan àárẹ̀ ìdídà kó dìde, kó wálẹ̀, kó dìde, wọ́n kọ́ ló máa tẹ̀ máa ṣà láti jẹ́ kó dìde. Ẹ mọ̀ ìwọ́ mọ́ rẹ̀ àti pé òkè ń ṣe oníranù.
Ẹ̀bọ̀ tó bá jẹ́ pé mi ni àǹtí, tó bá jẹ́ pé mi ni next time.
Èmi gan ní láti lọ rí GP fúnra mi pé, "Ah, ẹ jọ̀ọ́, báyìí báyìí báyìí, arákùnrin báyìí sọ báyìí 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 báyìí, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe bá mi ṣe?" Wọ́n lè ṣe test, wọ́n ní, "You are clear." That means it's the one with problem.
No, next time ẹ mọ nǹkan tẹ́ máa fi short.
Ó ṣe oṣù àwọn akọ́bẹ̀ pé wọ́n kọ́kọ́ ló wọ́n ló kọ́ lọ́ kó kọ́ńtà.
Ẹ mọ nǹkan tẹ́ máa fi jẹ́ kí ọkùnrin yẹn Hello ma, ẹ mọ nǹkan tẹ́ máa fi jẹ́ kọkùnrin yẹn keep quiet next time.
Ẹ̀dá tẹ̀ ní fẹ́ interact pẹ̀lẹ́ ní àtọ̀.
Tọkùnrin bá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi once, kò lè tún sọ mọ́, because tí n bá ti ń dìde, màá lọ bá GP mi, màá ṣe test, màá gba kíní dání pé ẹ ẹ result mi kó tó di pé mi àti ẹ lájọṣepọ̀ next time, màá ju result yẹn lù láyà, kò tiẹ̀ ní lè sọ fún mi. But tẹ bá ní pé yeah, ó lè ka yín lára, kó kill spirit yín lóòótọ́, but message àti signal ló send sí yín, kírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó ba lè kúrò nínú ẹ̀, kó má bàa sọ.
Yeah, I was really appreciative of it, exactly. Best it was just even GP yẹn kan pẹ̀lú mo lọ bá GP yẹn, but she was even mad, like, what with the problem? What is they accusing you? Understand? So eré ìjọba yẹn, even tó bá tẹ̀ wá bẹ́ẹ̀ lénìí, kò sí báyọ̀ ṣe lè tí ò ní fẹ́ ṣe tó pàdé end of the day, olúwa result in masturbation because you prefer to do it yourself than.
Ẹ ṣe mà, ẹ jẹ́ ká gbé call mi. Ẹ ṣeun. Hello.
Hello.
Hello, ẹ gbóhùn sókè o. Àwọn ọ̀rọ̀ wo ni kò, àwọn ọ̀rọ̀ wo ló máa ń pa okó?
Hello.
Hello.
Ṣáàtì Yínká ni ẹ.
Bẹ́ẹ̀ ni.
Hello.
Àǹtí Yínká ni, ẹ gbóhùn sókè.
Hello.
The number to call is +44 7404851234. Àwọn ọkùnrin àti ìra àwọn ọkùnrin, ẹ̀yin dẹ̀ lẹ máa ń complain jù wípé obìnrin ó ń ṣe gbá kan, wọ́n sọ̀rọ̀ kò gbákùn pé fún yín ọ̀rọ̀ àti ìrí yín kẹ́ pè púpọ̀. Làfúnkì, hello.
Hello, àǹtí Yínká.
Ẹ̀hẹ́n, ẹ gbóhùn sókè, jẹ́ ń ṣe hello hello, ṣáǹtì Yínká nìyẹn mọ́ ní ẹ gbóhùn sókè.
Ṣé bẹ́ẹ̀ wà lórí ètò?
Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà mo ti ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Nàìjíríà mo ti ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Nàìjíríà mo ti ń sọ̀rọ̀. Nàìjíríà mo ti ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Mo fẹ́ dá sétò.
Ẹ dá sí i.
Mo fẹ́ dá sétò ní.
Ẹ dá sí i.
Mo fẹ́ dá sétò ní sẹ́.
Jésù. Ẹ dá sí, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Kan tó lè mú okó mi kú. Kémi pẹ̀lú ìyàwó mi jọ máa ṣeré. Kí wá ní báyìí o, ẹ jẹ́ kí n fokó sí ọ látà tí mo ti láòbù ẹ̀ ṣe gbogbo ẹ̀. Kó jẹ́ máa ní ẹ rárá ẹ òun gbọ̀nà òun ṣe. Ó máa jẹ́ kókó kú.
Kí ló máa ní òun bọ̀ náà òun ṣe nígbà tẹ́ ti lá òbú ẹ̀ tẹ́ fẹ́ fokó sí wáyé tó ṣe máa ní òun bọ̀ náà òun ṣe? Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ lọ tọ̀ ni?
Sẹ́mọ̀, after six mo fẹ́, after 20 years àti fẹ́ra, Ìgbà tí wọ́n gbọ́ program yìí, okó mi ti kú already. Program yìí ló sọ okó mi jí. Bàbá ṣé é wo sí nílẹ̀ bá dẹ̀ ti gbé ẹ̀jẹ̀ sọ fún wa tí mo dẹ̀ ń láàbù ẹ̀ tí mo ń ṣe gbogbo ẹ̀. Kára máa ti move dáadáa, kí n dẹ̀ fókó sí òbò ẹ̀. Ẹ̀ ó lè ní ẹ jẹ́ kí n ṣe kílò dáadáa. Jẹ́ àmà òkè kí ni wàhálà tí mo fẹ́ kóra Wẹ́ agídí mo lè máa bá a fi bá a sùn.
Delay tactics.
Bá dẹ̀ ṣe nǹkan tí fẹ́ ṣe nǹkan máa gbé èwe. Ó pè mí kí n lọ síta.
Tẹ́ bá wá lọ síta ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Tí bá lọ síta, ayọ̀ ni ẹ máa fi ló máa fi welcome mi, ayọ̀.
Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, ìjọ ti láwọn ọ̀rọ̀ tí obìnrin yín ti sọ sí yín tó dùn yín débi pé oko yín ìjọ ti láwọn ọ̀rọ̀ tóbìnrin ti sọ sí yín tó dùn yín débi pé oko yín ò le?
Mi ò gbọ́ yín dáadáa.
Hello.
Hello, Aunty Yinka, ẹ kú ètò mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, màá fẹ́ bá yín dá sétò ni.
À ń gbọ́.
Ok. Gẹ́gẹ́ bí question tẹ́ béèrè, from the angle obìnrin kí n fi dá sí. Nǹkan tẹ́ ń sọ lẹ́nu ní sexual verbal abuse. Àwọn ọ̀rọ̀ tó ṣe wípé ó lè kill sex urge lára obìnrin, àwọn nǹkan tó lè fà. Àkọ́kọ́, kí n tó lọ síbẹ̀.
No, mo fẹ́ sọ pé èwo lọ́dọ̀ tiyín, ẹ sọ titi yín, àwọn ọ̀rọ̀ wo ló pa òbò yín?
Obìnrin, bẹ́ẹ̀ ni.
Tiyín ní kẹ́ sọ experience tiyín.
Èmi ò ní personal experience.
Àwọn tó bá ní personal experience la fẹ́ kọ́ sọ, torí ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó máa tẹ́ máa sọ, ó lè má pa ẹlòmíì. Tó tẹ́ bá ti ní personal experience, ọ̀rọ̀ tó ń sọ sí yín tẹ́ wo pé no, mi ò fẹ́ máa yín tó bá fọwọ́ kàn mí, ó dà pé kí n pa ẹ́ dànù. Àwọn yẹn, ẹni tó bá ti ní experience
Èmi ò ní, mo kàn fẹ́ sọ from the.
No, àwọn tó ti la fẹ́ kọ́, a sì máa sọ generally.
Àwọn obìnrin bó
A máa sọ generally after, but a fẹ́ àwọn tó ti ní experience ẹ̀ kan share ẹ̀ pẹ̀lú wa.
Okay.
Yeah, ẹ ṣe. Tá bá ti sọ generally, ẹni tó bá ní nǹkan tó fẹ́ share, wọ́n lè wá bá wa sọ. But for now, àwọn tó ti ní experience yẹn, àwọn ni kí wọ́n bá wa sọ̀rọ̀. Hello. Hello.
Hello.
Ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀, ẹ lè gbọ́ méjèèjì lẹ́ẹ̀kan náà, bàbá.
Ah, ẹ wo.
Hello. À ń gbọ́ yín sà.
Ah, contribution tèmi ní ni pé tí ìyọ́ ti ready láti ṣe nǹkan.
Ṣé kí ni kí lẹ̀ ń ṣe?
Tí ìyàwó wa máa sọ fún mi pé, tí ìyàwó máa sọ pé pé kí má tẹ̀ kanlẹ̀. Ẹ irú kí nìyẹn? Pé kí má tẹ̀ kanlẹ̀.
Kẹ má tẹ̀ kanlẹ̀
Ẹ ń bọ̀ wọn ò lè ṣe yọ̀dí. Ẹ
Kó sọ pé kẹ má tẹ̀ kí ni kanlẹ̀.
Pé kí má tẹ̀ kanlẹ̀. Pé kí n kọ́ ọ́rá máa ṣe lórí tẹ́ǹtì.
Hello.
Hello ma.
Hello, à ń gbọ́ yín.
Hello ma.
Hello, à ń gbọ́ yín.
Hello.
Hello, à ń gbọ́ yín. Ariwo pọ̀ níbi tẹ́ tí ń pè yẹn. Hello.
Hello, Aunty Yinka.
Yeah, à ń gbọ́ yín. Àwọn ọ̀rọ̀ wo ló lè pa ló ń pa òbò obìnrin?
Ok. Orú èmi sìn, ọ̀rọ̀ tó lè pa òbò ti tèmi. So ọkọ mi, mo ti fẹ́ ọkùnrin kan tẹ́lẹ̀ kí n tó fẹ́. Ilé a máa sọ pé o fẹ́ fi mí lẹ̀, o fẹ́ lọ àbí? Ṣé o rántí pé o ti fẹ́ yàn kan tẹ́lẹ̀? O fẹ́ Fèmí náà sílẹ̀, o fẹ́ dọlọ́kọ mẹ́ta. Ṣé mọ̀ irú ọ̀rọ̀ yẹn? Téèyàn bá rò, báwo ni ọkùnrin máa ṣe wá sọ fún ẹ pé ó yá, tíwọ náà máa wá ní ó yá, máa bọ̀ wá dó mi? Ah, ṣe get? So experience tèmi ní nìyẹn nípa ọ̀rọ̀ tó lè pa ó.
Tí òbò yín bá wá kú, tẹ wá sọ pé nítorí ẹ̀ẹ́dọ̀, báwo lẹ ṣe wá ń get ara yín down?
Kí lẹ sọ mà?
Báwo lẹ ṣe máa wá tọ́jú ara yín? Báwo lẹ ṣe máa wà satisfy ara yín tí ẹ bá sọ pé nítorí nǹkan tọkọ yín sọ yẹn o, ẹ ní dó ọkọ yín, báwo lẹ ṣe máa wá sọ?
Ah, hey, Aunty Yinka, in fact, ẹ wò.
Kí lẹ wí?
Mọ bí máa ṣe ṣe tí máa dé come kí masturbate gan, ó fẹ́ẹ̀ bá mi lára ju kí ọkùnrin dó mi lọ.
Really?
Tí máa dẹ̀ come, in fact, máa ń ṣe lẹ́ẹ̀mejì lójúmọ́ gan gbà mí.
Tó bá ṣe wù mí ṣe ni.
So ẹ gbádùn masturbation ju okó?
Tí máa dẹ̀ wá òkè.
Ẹ gbádùn masturbation ju okó lọ?
Ah, tẹ pé máa fọwọ́ mi kan, máa fọwọ́ mi kan, máa ra orí ọyàn mi, máa fọwọ́ mi kan síbi dán mi. In fact, ó dùn jókòó lọ, ẹ má jẹ́ ntàn yín.
Really? Ó ga o. So torí ẹ̀yin
Oh, I swear.
The number to call is +447404851234. Hello.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín.
Ẹ nǹkan.
Ọlọ́run ló mọ nǹkan tó ṣe network lẹ́nu arógo.
Hey, bete.
Danabi, ẹ jẹ́ kí n tiẹ̀ là mọ́lẹ̀. Danabi, nǹkan tó fẹ́ ṣe ni wípé ilẹ̀ yẹn ti di promo padà, wọ́n ti gbé sí promo 1 million. Wọ́n bí àwọn èèyàn ṣe rà á nígbà yẹn, wọ́n fẹ́ kérò pọ̀ sí ni, torí ẹ̀yin tẹ. Hello, hello.
Hello, ẹ káalẹ́, àǹtí Yinka.
À ń gbọ́ yín mà. Ọ̀rọ̀ wo ló ń pa òbò?
Wọ́n ti rí nǹkan tí ọkọ tèmi máa ń ṣe fún mi ni pé anytime tí bá fẹ́ bá sọ̀rọ̀, ó kàn jẹ́ normal kí ní ká kò fẹ́ sọ̀rọ̀, bóyá ká tó ṣe anything. A sọ pé mo ò lówó o. A sọ̀rọ̀ bóyá normal ọ̀rọ̀ náà ní lásán, kó kàn ṣáà gbọ́ ọ̀rọ̀ yẹn, ó máa tàn ẹ̀ sọ̀rọ̀ owó ni. Then later ó lè tún sọ another thing tó tún máa ń sọ ni pé ó rí bó ṣe rọ̀bọ̀, ẹ̀rí bó ṣe ń jó, ẹ̀rí bó ṣe rí rọ̀bọ̀ mi. Ẹ understand, yẹ̀yẹ́ lòun ṣe lójú ti tiẹ̀.
Wọ́n máa sọ, wọ́n máa fi ṣeré.
Ó máa ń put èèyàn
Ṣe gbọ́, ṣe wọn kí mo sọ pé àwọn ọ̀rọ̀ míì wà tá a máa fi ń ṣeré, ṣùgbọ́n tó máa ń pa òbò.
To the extent èèyàn máa ń ṣe exercise fún gan pàápàá just to be in shape. Ìgbà míì kẹ̀dẹ̀rẹ́ wàá wà okay, a sọ pé okay, wà okay. Then again, bóyá mo sọ pé ìjọba mi ràn ọ̀rẹ́ mi kan lọ́wọ́, kí nǹkan kan wá ṣẹlẹ̀, kó máa compare sọ̀rẹ́ ẹ̀, kó máa support ọ̀rẹ́ ẹ̀, kó máa support ìwọ dẹ̀ ní ìyàwó títí ẹ̀, kó máa defend ará àta, àbí kó máa ṣe ẹ̀yẹ pé à orúkọ mi lélẹ̀, orúkọ ọ̀rẹ́ yẹn lélẹ̀, orúkọ wa máa tò. Ẹ understand kìíní yẹn? So that means pé kò sí ìfẹ́ bẹ́ẹ̀ ni. So àwọn kìíní yẹn ló máa ń pa kìíní tó ń torí ẹ̀ gbà míì, èèyàn lè má fẹ́ fún ní anything ṣe kọ́, kéèyàn fún attention than kéèyàn lọ sí online, kéèyàn máa feel fine ní online, àbí kéèyàn máa bára ẹ̀ ṣeré, kéèyàn tẹ̀ má ronú pa ẹ̀.
So ẹ̀yin náà wà lára ẹ àbí kéèyàn àbí kéèyàn ṣe kí ni, ẹ̀yin náà wà lára àwọn tó máa ń bára yín ṣeré.
Àwọn nǹkan tí mo
Àwọn obìnrin wa ti wá di tọ́ yìí.
Kéèyàn máa bára ẹ̀ ṣeré, wàá lo cucumber, wàá lo honey pẹ̀lú cucumber wàá fi.
Honey pẹ̀lú cucumber, ó ga o. Hello. Hello.
Hello, Aunty Nka.
Hello, à ń gbọ́ yín.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán o. Ọ̀rọ̀ wo ló máa ń pa òbò?
Yeah, experience tèmi lèmi fẹ́ sọ ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Hello, Aunty Nka.
À ń gbọ́ yín. Ẹ ń gbọ́ méjèèjì, ẹ lè gbọ́ méjèèjì at the same time. Ẹ pàkan kẹ́ concentrate.
Mi ò sí. Ẹ ló ṣe ń gbọ́ mi báyìí?
Ẹ à ń gbọ́ yín.
Yeah, Aunty Nka, mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní èèyàn kan tí mo fẹ́ kí n tó fẹ́ ọkọ mi ń sìn. Ẹni yẹn, ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀, nǹkan tóun máa ń ṣe fẹ́mi ni pé mi Ọlọ́run dẹ̀ rí mi gbà yẹn, mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán ní school ni, mi ò ní anybody tí mò ń fẹ́ pẹ̀lú ẹ̀, òun nìkan ni. But mi wàá mọ nǹkan tó wá ṣẹlẹ̀, bí ó wàá ń rorò kúrò sí mi. Pẹ̀lú Aunty Nka.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ bí ó máa wá ń rorò kúrò sí mi ni, mi ò mọ̀ pé bóyá ẹ mò ń fẹ́ lágbájá, mò ń fẹ́ tàmẹ̀dùn. Tó bá wà nínú ilé ńgbà mi, tó máa bú mi, olórí burúkú ni ẹ, aṣẹ́wó, ajá, kìnnìkan kìnnìkan. Tó bá wá máa yá, máa tún fẹ́ bá mi sùn. Àǹtí Yinka, ó máa dàbí ẹni pé ìgbà míì báyìí tó máa nà mí nà mí nà mí, máa kó máa sùn kalẹ̀ fún ni pé òkè òyà ṣáàṣì tó fẹ́ ṣe. Ara mi máa dàbí igi, ọwọ́ ẹ̀ á dàbí pé ó ń gún mi lára. Gbígbéra tí mo dẹ̀ gbéra lẹ̀ fún gan bíi pé torí pé kó ṣáà máa nà mí ni mo ṣe máa gbéra lẹ̀ fún. Ó ti yé yín, àti nǹkan kíní yà á, ó sòwò àná ìgan.
So báwo lẹ ṣe máa wá, ta ló ṣe wá léèyàn kan tó ń doyin tí ara yín máa tá ẹ ó máa ń wù yín? Hello.
Hello, ẹ kálẹ́, àǹtí Yinka.
Ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ káàsán.
Nǹkan tí experience tèmi ní lórí kìíní yẹn ni pé ó máa ń sábà ń ṣẹlẹ̀ dáadáa lórí àwọn obìnrin tó bá jẹ́ single mother.
Lórí tiyín, experience tiyín ni kẹ́ sọ tiyín.
Ok. Experience tèmi ní ni pé kí ọkùnrin máa sọ pé kí ló dé torí báyìí, kí ló dé tó ṣe báyìí, ó ti tóbi jù, ó ti sanra jù. Ẹ mọ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ náà, ara ẹ̀ náà ni.
Tọkùnrin bá wá sọ fún yín pé ti tóbi jù, bóyá ọkùnrin tó fẹ́ yín nígbà tẹ́ ẹ̀ tóbi, kí ló yẹ, kí ló, bóyá kí n sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ ká take on board, kẹ́ pé ká take ẹ̀, ká reflect over it.
Ó máa ń jẹ́ kí ọkùnrin yẹn tó bá ti fẹ́ gbé súnmọ́ yẹn gan, tó bá ti fẹ́ gbé súnmọ́ yẹn gan, ara àwọn nǹkan téèyàn máa rò náà nìyẹn tí okó dídó yẹn gan máa fi súnyàn.
Ẹ bò tí obìnrin ò bá, tí ọkùnrin ò bá fẹ́ ẹni tó tóbi, tóbìnrin dẹ̀ ti tóbi, tóbìnrin dẹ̀ ti tóbi, ṣé kò yẹ kí ọkùnrin dẹ̀ sọ fóbìnrin pé ó tóbi, ṣé kò yẹ kó, ṣé ẹ̀yin ò rí kó yẹ kó redress ẹ̀, bóyá kó ṣe àtúnṣe sí dàrú pé kẹrí pé ó ń bu yín?
Àti nǹkan, ok, obìnrin tó ti tóbi already kó tó di pé ọkọ ẹ̀ fẹ́, tó dẹ̀ wá di pé ó tún wá tún ṣe complain lẹ́yìn ìgbà tó fẹ́ tán pé ó tóbi, ó san, ó kéré jù, ṣé kò rí pé ó tóbi nígbà tó fẹ́ tó fi wá ń complain lé lórí? Ṣé àmọ́ irú kan bẹ́ẹ̀ náà máa fún obìnrin yẹn pé ẹsẹ̀ wá wo irú ẹ̀mí wo ló tẹ̀ wọ mi lé yẹn, máa wò bí ó ti lójú gan mí ń ta ni, ibi ó ti lẹ́lómi tó ń bá ṣe ń ta tó fi ń complain every time bẹ́ẹ̀ pé ó ti ní gbájú, ó ti láwo ju, ẹ mọ̀.
Okay. The number to call, àti ìrọ̀kùnrin kó kọ́ lò ọkùnrin, torí ọ̀rọ̀ wo ló ń pa okó yín gan? Kí lọ̀rọ̀ tó ń pa okó ẹ̀yin ọkùnrin? Ọ̀rọ̀ wo ló ń pa okó yín, ẹ̀yin ọkùnrin? Very soon. Very soon. What time? Ọ̀rọ̀ wo ló ń pa okó yín, ẹ̀yin ọkùnrin, kí n tó sọ̀rọ̀? Hello.
Hello, tìta, ẹ kálẹ́ o.
Ẹ gbóhùn sókè sà.
Yeah, ẹ kú ètò o. Hello.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín, ṣẹ́yìn ò gbọ́ mi ni?
Yeah, ẹ jẹ́ ẹ má bínú. Nípa ọ̀rọ̀ tí ẹ ń sọ yìí, ọ̀rọ̀ tó ń pa okó. Ẹ jẹ́ kí n fi títí tọ̀dọ̀ mi àti ex-wife mi kí n fi ṣe example. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ wípé any little thing, èpè ni, ògùn ló máa pa ẹ́, ayé ẹ̀ ò dẹ̀ ní dáa. Ṣe mo gbóró nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣe rí gbogbo orú nǹkan báyìí, mo ti pè é ní bàbá, mo pè é ní kọ̀ọ̀kan, kò sí time tí mi ò gbà. In fact, àwọn time wà jẹ́ pé tá a máa ń bára sùn lọ́wọ́, máa dúró, máa ní màá máa ṣàlàyé fún gbogbo nǹkan tó ń ṣe yìí, kò sí nǹkan tó bójú mu, kò sí nǹkan tó bójú mu. Ó kúrò ní Nàìjíríà, ó wà nílùú òyìnbó, ó sì ń ṣe bí tí èṣù ń gbénú wọn ní Nàìjíríà yẹn. Ó ìjọ wo ni wọ́n rí òyìnbó obìnrin tó ń gbé ọkọ ẹ̀ ṣépè rí? Ó lè sọ pé ó stupid, ó lè bèrè lọ́wọ́, "Are you crazy?" Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn yàtọ̀ sí wọ́n máa ṣépè bọ́ ṣe bí wọ́n ṣe báwọn Nàìjíríà ṣe máa ń gbàdúrà gangan yẹn. Tó bá fẹ́ ṣépè fún yàn bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ó ṣe máa ṣépè. Wọ́n á wò pé eléyìí ò kì í ṣe, tó bá ti lè ti gbé orúkọ bẹ́ẹ̀ dé báyìí, ẹ wò, oṣù kan gbà míì máa rárá pátì ní tí mi ní fọwọ́ kàn rárá rárá.
Àìmá pátì yẹn ṣe máa lọ ń dóbò níta?
Nígbà tí mo dé rí ẹni
Àìtẹ́ bá wá pátì yẹn, ṣe máa ń dóbò níta? Pípa tì yẹn, ṣe máa ń dóbò níta?
Ṣe rí, initially nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí ní pátì mi kí ló ń dóbò ọkàn ta, because èmi jẹ́ nìkan tó jẹ́ wípé nígbà tí mo kéré àti ìgbà tí mo wà ní school, ṣé wọ́n mi yé yín, mo ṣe ìṣekúṣe débi tó yẹ kéèyàn ṣe dé. That is, kéèyàn sọ pé I made the hay when the sun was shining. Ṣé wọ́n mi yé yín? So nígbà tó di wípé mo ti di ọkùnrin tára mi bàbá, mo ti rí pé mi ò ṣe ní gbogbo ilé láti máa wò ta kankan mọ́. But in fact, ìgbà tí mo máa bẹ̀rẹ̀ sí ní wò ta padà, ọlọ́pàá kan tó pè, àwọn ọlọ́pàá tó pè sí mi last, ọlọ́pàá kan ló advice mi. Ọlọ́pàá yẹn ní kí n jọ kí n tẹ̀lé òun sọ̀kalẹ̀, wípé àwọn tí ń rí nọ́mbà obìnrin lórí central computer wọn, ó ti pọ̀ jù.
Pé táwọn bá dẹ̀ ti dé, àwọn ò kì í rí nǹkan kan. Àwọn wo orí kọ̀ǹpútà gbà, wọ́n rí pé kò sí nǹkan tó tangible tó máa ń pe àwọn fún. Ọlọ́pàá yẹn ló sọ, ọlọ́pàá gan ló advice mi pé tóbìnrin bá ti gbé wàhálà dé, ṣé mi lóbìnrin ń ta ni? Wọ́n á sọ pé mo láwọn ọmọ, ọwọ́ wo ni mo fẹ́ fi máa ṣe ṣìnà nígbà tí mo máa tọ́jú àwọn ọmọ mi? Ìyẹn ló ní kí n fara mi lẹ̀, tí mi bá síbẹ̀, àwọn ọmọ mi ò ní kú, pé kí n wá obìnrin kan síta, tó bá ti gbé wàhálà dé, kí n lọ́ lọ́sẹ̀ kan, tó bá di pé ó ti sú òun fúnra ẹ̀, ló máa pè mí padà wá sílé. Sister, mo ṣe nìyẹn tó tọ́ o. Ọlọ́pàá yẹn gan ló já mi sí. Mo rò pé àwọn tó yà ọmọ elépo ni mi ẹ kí n tún pè epo mi pọ̀.
Mo wá Mo wá fẹ́ bèrè lọ́wọ́
Tó bá ti di pé ìjà ti ṣẹlẹ̀, tó bá ti lọ bẹ́ẹ̀ yẹn, tí n bá padà dé, á ṣe sùúrù ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2. But any little thing, máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìwọ mọ̀jú kó máa ṣépè lọ ni? Nígbà tí mo rí pé mi ò lè fara dà mọ́ ni mo call fún divorce. Bá a ṣe divorce nìyẹn dè ní.
Ok, mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ yín. Gbogbo ìgbà yẹn, ìjẹ́ àlè tẹ́ ló ń fẹ́ ta ìjọ lè sọ̀rọ̀ àlùfàǹṣá tí ìyàwó lè ń sọ sí yín? Ìjẹ́ àwọn àlè máa ń sọ?
Ah no, ṣe rí, even dèní lọ́jọ́ àtúgbà tí mi àti ẹ̀ ti divorce láti 2016, mi ò tí ì fẹ́ obìnrin kankan because mo kàn one ibi tí mo wà ń bì, mo rí wípé majority àwọn ọmọ wa tí wọ́n bá ti dé Èkó, wọ́n máa ń fẹ́ béèrè ni. Sọ̀rọ̀ mi yé yín? So ó ń jẹ́ kí n ṣọ́ra, ó ń jẹ́ kí n máa bẹ̀rù gan because pretense gbogbo wa, inú mi dùn pé yín náà ti ṣe protest, ẹ ti ṣe program yẹn rí. A máa ń pretend, ṣùgbọ́n kẹ́rẹ́ pé báwọn kan ṣe máa ń pretend, ó máa ń burú jù nígbà tó máa gbé ìwà wọn ìgbà wọn gangan jáde. Ṣé wà ní yé yín? Mo ti fẹ́ àwọn ọmọ mi láti ìgbà tèmi àti ẹ̀ ti fẹ́ra wa sílẹ̀. Tó bá fi lè tí ẹni wọn dájú pàtó bá fi lè ti sọ ọ̀rọ̀ tí ò bá mi lẹ́jẹ̀ mu, tó bá ti rí pé tí bá ti rí pé mo bá sọ, kò dẹ̀ láti change, mo máa ṣí rẹ̀ ni.
Ẹ lé dànù.
Mi ò ráyè gbogbo yẹn. Kò tí ì sí wọn tó bá ìjọba pọ̀ náà. Kí wá lajú ìsílẹ̀, kí n tó wá lọ tara bọ̀ ẹlẹ́ẹ̀kejì, kò ní ṣẹlẹ̀.
Ẹ ṣe. Tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí ìyàwó ilé bá sọ sí yín, ó máa ń dùn yín ju ọ̀rọ̀ tí àlè máa ń sọ sí yín lọ.
No, ṣe mo pé ṣe rí, nígbà tẹ́mi àti ex mi tàjọ wà papọ̀, tó bá sọ gbogbo nǹkan tó ń sọ, mi ò rí bí ọkọ tì sí ìyàwó mi ni. Mo sì ń believe pé mo lè bá sọ̀rọ̀ kó change.
Ṣé mo pé mo ti sọ bẹ́ẹ̀?
Mo dẹ̀ gbìyànjú, mo gbìyànjú for more than 15 years. Ìgbà tí mo lọ pé kò change ni mo withdraw.
Ẹ ṣe. Ṣe mọ̀ pé mo ṣe ètò kékeré kan, mo ní reason tí ọ̀rọ̀ àlè ò fi lè dùn obìnrin ọkùnrin ni wípé kò ní nǹkan kan láti lose. Tó lè bá ṣe bálabàla, wọn á gbà dànù. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí ìyàwó ilé bá sọ, ó máa ń pẹ́ kó tó kúrò ní ara ọkùnrin. And tó bá dẹ̀ tí ó bá ti wà lára ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ ti lọ bọ́ síta, àlè ò ní lè bá wọn sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀, because òun gan náà ó mọ̀ pé òun benefit lára ọkùnrin yẹn, kò fẹ́ kó lọ, ó máa máa ṣọ́ ẹnu ẹ̀ ni, torí ó mọ̀ pé tóun bá sọ, wọn á gbà òun dànù. So kòun náà ò ní sọ. Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello.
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 Ẹnì kò fẹ́ pè ṣeré ni, ẹnì yóò lọ́rọ̀ sọ. A máa ń mọ̀ nínú ohùn wọn, a máa ń mọ̀ àwọn tó fẹ́ sọ̀rọ̀, a máa ń mọ̀ àwọn tó kọ̀ ní jẹ́ kí n try nọ́mbà yẹn bóyá ó máa lọ. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn nìyẹn. So àlè òní lè sọ, torí mo ti máa ń gbọ́ táwọn obìnrin máa ń ní. Hello.
Ẹ náà ti ka ẹgbẹ́ ẹ kúrò lẹ́ mà.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ mo ti ń pè látẹ̀kọ̀ bọ̀, mi rí sí nǹkan tó máa ń pa ògbó tèmi ni àwọn ọkọ mi ló jẹ́yàn kan tó pé bóyá ọ̀rọ̀ tá a máa ń sọ tá a ti sọ sẹ́yìn, ó lè lọ bóyá ó kàn tá a sìn à máa béèrè pé ta lẹ ń pè bẹ́ẹ̀ sì wọlé wá fún àbí nìkan nínú compound, ó lè lọ́nu mọ́tò kó máa rí sí ìfúkọ̀ á ní kí ni problem ẹ, kí ni kí ló kan tẹ̀ ń pa akọ́ mi, kí ló kẹ́ ẹ̀ ń pa pé mò ń kọ́ ọ anything bẹ́ẹ̀ yẹn. So àbí tó bá kọ́ wọlé mi ní tí bá béèrè lọ́rẹ̀ pé kí ló dé kẹ́ pẹ́ ẹ, kí ló dé ń ṣe, mo ṣáà ti wálé bọ̀ táì tó bá wá fẹ́ bá mi ṣeré, tábà ti ń ṣeré lọ báyìí, tí wọ́n ti rántí àwọn nǹkan yẹn, inú mi ò kí ń dùn mọ́. Òun náà máa realize pé mo ti rántí nǹkan kan nìyẹn. Àwa ni àpé kí ló ṣẹlẹ̀, tí máa explain fún pé nǹkan báyìí báyìí ni ṣé ẹ á bẹ̀ mí pé kí n má bínú kí ní kọ̀ọ̀kan ọjọ́ yẹn mo lè má padà wà in mood mọ́.
Ẹ ṣe. There's something tí mo fẹ́ sọ. Ọkùnrin lọ pè nínú mọ́tò níta, kò wọnú yà, kò wọnú ilé pè. Bóyá ó lọ, mi tí ẹ fẹ́ mọ ẹni tó fẹ́ lọ pè nínú mọ́tò níta, ṣó yẹ kó rí concern wa? Àwọn nǹkan kan míì wà tó jẹ́ wípé ṣe bó tiẹ̀ sì pè nínú mọ́tò níta, kò drive out of the compound. Ó lè drive out nínú compound, ṣáà ní pé kó má jáde. Àwọn nǹkan kéékèèké kan báyìí téèyàn bá mójú kúrò ńgbà míì, Wàhálà ò ní tán nínú ilé. Ó lọ pè nínú mọ́tò ń ta. Mo sì, to me, mo sì fi ipò respect mi because o lè wà nínú ilé, àìmọye olórí burúkú ọkùnrin míì tó máa pè nínú ibi tí obìnrin wà, bọ̀ pé o bọ́ síta, ó lọ pè nínú mọ́tò ń ta, kí ló kàn mí pẹ̀lú ẹni tó ń pè? Hello? Hello?
Hello, àǹtí, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Ṣe rí comment tèmi, ìpè mi ló kò bóyá máa ń fa Nàìjíríà ló ti ń pè. Ṣe rí tó máa ń pa ọkọ̀ òsì tèmi, kò ní pé tèmi àti wájú tábà ní misunderstanding. Tábà wá ń sọ̀rọ̀ mi, à kí ló ń ṣe ẹ̀sìn tó bá ti ráwọ̀ girlfriend ẹ̀ ní sìn máa ní girlfriend wo? Àwọn tó bá ti ráwọ̀ girlfriend ẹ̀ ní sìn máa ní à inú àti ẹlájọ wà, àwọn tó ń sọ yìí kò sí tó fẹ́ dàpọ̀ ju kó bí èmi àti àjọ ń gbé nílé. Àdẹ̀tí tó ń gbọ́n dáwọ́ rúfin sí 60 years ni. Máa ń understand ti tèmi àti ẹ̀hún ló matter, kò ń ṣe bóyá ẹni tí wọ́n rò kó bóyá ó wà níta yẹn. Tí má dẹ̀ pé mo sọ máa pé kò fẹ́ gbọ́. Táìmù tèmi ti wà ní mood yẹn, tó bá tún wá trick tọ̀rọ̀ yẹn, màá ní kó má worry. Màá kàn ní kó ní kálukú lọ sùn. Bí màá ṣe lọ sùn tèmi nìyẹn.
Hello? Number one, ọkùnrin bọ́ síta, ó lọ make call, kò make call nínú ilé. Ẹ má jẹ́ ká fúnra wa fọwọ́ ara wa fa wàhálà. Kí ló ń lọ? Kí ló ń béèrè pé ta ló ń pè fún? Hear, see no evil, hear no evil. Fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fa wàhálà. Ṣé kó gbé? Ṣé òkè ó bọ́ síta, ó excuse lọ pé kọ́ńtà, ṣé kó pè? Ó dẹ̀ mọ̀ bóyá call yẹn o, bóyá business. Èmi àti assume pé business call ni láti fúnra mi ní peace of mind. Màá assume pé bóyá ó ṣe deal láti fúnra mi ní peace of mind. Kí ló kàn ẹ́ láti máa béèrè lọ́yẹ̀ pé ta lẹ̀ ń pè, ta lẹ̀ ń bá sọ̀rọ̀? Ọkùnrin tó dàgbà, tó ti dàgbà kó tó wá sínú ilé, kó tó fẹ́. Hello?
Hello.
Hello? Hello, à ń gbọ́ yín. Ọkùnrin tó ti dàgbà kó tó fẹ́, in tí mo jẹ́ ni pé kí n pè ẹ́, níbo lo wà? Tí n bá ti rí wípé o wà okay, mi ní láti, o ní láti dé kinní, níbo lo ti ń bọ̀? Nígbà tí ò kì í ṣe baby ẹ, níbo lo ti ń bọ̀? Kí ló dé tẹ pẹ́? Níbo lo wà? Ṣé o wà okay? Tó bá dé, káàbọ̀ ni. Ìyẹn ò dẹ̀ ní pé kí ìfẹ́ àwọn nǹkan kan tó pà wá fúnra wa, a máa fi ń fa wàhálà fúnra wa. Hello? Àwa fúnra wa, a máa ń fa wàhálà fún ara wa. Ọkùnrin fẹ́ dú ẹ, ó ti wà, ara ẹ ti wà lọ́nà. Nígbà tí ọkùnrin, tí okó ọkùnrin bá ti le sí ẹ, tó wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ẹ, tí okó ẹ bá le, whatever tó bá ń rò nínú ọpọlọ ẹ, bóyá ọ̀rọ̀ ọkùnrin míì ló ń, bóyá ọ̀rọ̀ ọkùnrin míì ló, obìnrin míì ló ń rò tó fi ń dú ẹ o, má disrupt ọpọlọ ẹ, má sọ nǹkan tó máa mú okó ẹ lọ́lẹ̀. Hello?
Hello.
Hello?
Hello.
Ẹ lè gbọ́ méjèèjì pọ̀, ẹ sún kúrò níbi tẹ́ ti ń gbọ́ nǹkan, ẹ sún kúrò ń bẹ́ẹ̀. Hello?
Hello, àǹtí Yínká, mo rántí nǹkan kan mo ti fẹ́. Ṣé ti rí ọ̀rọ̀ ètò ìpè? Bí ti kéèyàn máa bèrè ọlọ́wọ́ ọkùnrin pé aláṣà kíní yìí mo mà rí bóyá báyìí ló ṣe rí. Kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún ẹ. Ṣé mo àwọn nǹkan yẹn ó máa ń bíyàn nínú.
Bí àwọn kìíní?
Ó máa ń bíyàn nínú.
Bí àwọn kìíní?
Ẹ̀rọ ló ṣe ń bèrè lọ́wọ́ ẹ̀, kò yẹ kó kí ì máa ṣépè. Ẹ̀rọ ló sọ àti máa pẹ́ orí ẹ̀ dání àbí wàá fọwọ́ gbọ́mọ sí ni àbí kíní. Ẹ mọ̀ pé kíní yẹn ó máa kéèyàn níbí obìnrin totally. Then again, ó sóúnjẹ normally ibi tí ìfẹ́ bá wà. Ìwọ yìí yóò já oúnjẹ yìí àbí kò sọ pé à twitter ó ṣe jẹ́ ká ṣeré lọ, ká ṣe nǹkan báyìí báyìí, ok, báyìí mo ṣe fẹ́ kó ṣe rí, mi like nǹkan báyìí, mo like nǹkan báyìí. Irọ́, ọkùnrin mi ò mọ bó ṣe ń communicate, kò mọ bó ṣe ń sọ̀rọ̀, a kò sọ̀rọ̀ sí anyhow. Ẹjẹ́ tó wà ń ta láàárín àwọn èèyàn, ó máa tún sọ̀rọ̀ sí anyhow. Bẹ́ẹ̀ kó yóò tún báyìí, ó ṣe jẹ́ ká ṣe nǹkan báyìí, bóyá kó lè fi níláárí àbí kó lè fi ṣe nǹkan kan. Ọkùnrin mi ò ready àti ẹ̀gbọ́n. So from there, ó rí ìta ní sáwọn kìíní yẹn.
And break, you are breaking. There's something tí mo fẹ́ kẹ́ mọ̀ lára àwọn nǹkan tó ń pa okó ọkùnrin. Tí ọkùnrin bá ti ṣe tán tó fẹ́ dóbò, tó fẹ́ dó ẹ, tí okó ẹ ti lè mọ́ ẹ, gbogbo ọkàn ẹ ní òbò tó fẹ́ dó. Time àwọn nǹkan tó ń pa okó nìyí o. Time yẹn kọ́ ni kó máa sọ̀rọ̀ pé àwọn girlfriend yẹn, Àwọn because ìwọ fúnra rẹ ló ń invite èṣù wọ inú ilé at that time. In tí ọkùnrin ò rò, ìwọ fúnra rẹ ló ń gbé wá sí ọpọlọ. Ìwọ fúnra rẹ ló ń mú feelings ọkùnrin yẹn àti mind ọkùnrin yẹn kúrò lọ́ra ẹ. Tí ọkùnrin bá ṣe tọ́tẹjọ fẹ́ dóra yín, tó wá jẹ́ time yẹn ló ń sọ pé àwọn àlè yín ń ta, àwọn girlfriend yín ń ta, ìwọ fúnra rẹ ló mú ọkàn ọkùnrin yẹn kúrò ní ara ẹ. For instance, ẹ jẹ́ kí n sọ fún yín lára àwọn nǹkan tó ń pa okó ọkùnrin tí a máa ń ṣe suspense, wípé ká máa suspect pé àmì suspicion, ká máa suspect ọkùnrin. Nígbà míì ọkùnrin òkì, tọkùnrin bá ní obìnrin nínú ilé, ọkùnrin tiẹ̀ lè má rí, ó lè má appreciate obìnrin yẹn, ó lè má rí obìnrin yẹn, ó kàn lè mọ̀ pé òkè yín mẹ́ta lẹ́jọ́ ń gbénu ilé. The moment tó bá ti lọ́ accuse obìnrin ọkùnrin wípé ah, bóyá àwọn àti lágbájá ń ṣe kinní kan, bóyá àwọn àti làgbẹ̀dù ń ṣe kinní kan, wàá rí wípé fúnra rẹ̀ ló pe attention ọkùnrin sí obìnrin yẹn. Number one, níbi tó máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, á kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa bá sọ̀rọ̀. Tó bá ti ń bẹ̀rẹ̀ sí ní máa bá, tọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí ní máa bá sọ̀rọ̀, ọkùnrin tí ò ní mind láti fún ní attention tẹ́lẹ̀, ìwọ ló fúnra rẹ̀ jẹ́ kó fún ní attention. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní máa bá sọ̀rọ̀, bó ṣe ń bá sọ̀rọ̀ yẹn, ó ń wé bó ṣe wà intelligent sí ọkùnrin yẹn. Bó ṣe ń bá obìnrin yẹn sọ̀rọ̀ yẹn, ó ń wé ẹ̀ bí ẹnu ẹ̀ ṣe bò sí, bóyá eléyìí ẹni tí mo bá dó, tí mo lè dó pamọ́ tíyàwó mi ò ní mọ̀ ni. Ìwọ ló kúkú pe ọkàn ẹ̀, òun kò rò tẹ́lẹ̀, ìwọ ló fa ọkàn ẹ̀ sí. Bó bá ṣe bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, á máa wò ó pé ṣé eléyìí, ṣé ẹnu ẹ̀ máa bò, ṣé ẹni tẹ́nu ẹ̀ máa bò ní tí bá ń do ẹ̀ pamọ́, ṣé eléyìí wà intelligent, ṣé ọmọ yìí kò ní ṣe tó ní understanding ní gbogbo nǹkan. Ó ń assess ẹ̀ nìyẹn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, from there, kò tí bẹ̀rẹ̀ sí ní máa wo bóyá ó nídìí, bóyá ó lọ́yàn o. Níbi tó bá ti yàn attack ẹ̀, ó ṣe lágbájá, ó ṣe tàmẹ̀dù, á wá máa wò pé kí làwọn potentials ọmọ yìí tiẹ̀ ní gan, kí làwọn nǹkan tọmọ yìí ní tí ìyàwó mi fi ń attack mi pé mo fẹ́ fẹ́. Á wá máa pay keen attention, a máa pay attention sí ọmọ yẹn. Nínú attention tó bá ń pay yẹn, ibẹ̀ ló máa ti rí pé ó nídìí. Ẹni tí ò mọ̀ bóyá ó nídìí tẹ́lẹ̀, ẹni tí ò mọ̀ bóyá ọyàn ẹ̀ tóbi tẹ́lẹ̀, bọ̀ nítorí pé ìwọ ló ti pay attention ẹ̀ sí, kò ní interest nínú ọmọbìnrin yẹn, but ìwọ ló call attention ẹ̀ sí, á wá bẹ̀rẹ̀ sí máa wò pé yeah, ó dà ní pé ah, no wonder tí ìyàwó mi ṣe fẹ́ kú. Àṣé ìyàwó, ah, nǹkan tọmọbìnrin yìí rí mi ò rí o, n tí ìyàwó mi rí mi ò rí o. N tí lóòótọ́ dẹ̀ ni, n tí ọkọ ẹ̀ ò rí tẹ́lẹ̀, ìwọ ló kọ́kọ́ rí. Ìwọ dẹ̀ ló call attention ọkọ ẹ̀ sí láti wo nǹkan tí ìwọ gan rí tọkọ ẹ̀ ò rí. A wá bẹ̀rẹ̀ sí ní máa wò pé ah, aṣọ tiẹ̀ lọ́yàn, nítorí ẹ̀ ní ìyá Yétúndé ṣe fẹ́ kú. Ah, aṣọ nídìí, ọmọ ìdẹ́ ní fígọ̀ o. Nǹkan tí ọkùnrin yẹn ò rò tẹ́lẹ̀, nǹkan tí ọkùnrin yẹn ò rò tẹ́lẹ̀, ó pe ọkọ ẹ̀ sí. Tí ọkọ ẹ̀ bá dẹ̀ ti wá mú báyìí, ó wá ku ẹni tó máa wá yọ ọkọ ẹ̀ kúrò, kò sí mọ́, torí ìwọ ló ti pe ọkọ ẹ̀ sí. Nǹkan tí ò tiẹ̀ tí ò rò tẹ́lẹ̀, á wá fẹ́ dá nǹkan sí pẹ̀sẹ̀ pé wẹ́ òun ò kúkú ṣe tẹ́lẹ̀, ìwọ ló pe òun sí, òun kúkú kúkú òun kúkú ṣe kọ́ mọ̀ pé nǹkan tóun tó ń bá òun wílé lórí, òun kúkú ṣe. Ọkùnrin á wá farabalẹ̀, á wá ṣe. Lára àwọn nǹkan tó máa ń pa okó ọkùnrin, ṣé tọkùnrin bá ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn, definitely okó ẹ̀ máa kú sí ẹni, because ó ti ń dóbò tuntun. Okó ẹ̀ máa kú sí ẹ. Ìwọ dẹ̀ ló, ìwọ ní genesis tó pa okó yẹn, ìwọ ló ṣe okùnfà tí okó yẹn fi kú sí ẹ. So lára àwọn ọ̀rọ̀ tó máa ń pa okó ọkùnrin ni ká máa sọ pé ah, àwọn girlfriend ẹ̀ ń kọ́ nígbà tọkùnrin ṣe tó ti ṣetán tó fẹ́ dóbò. Lára àwọn ọ̀rọ̀ tó máa ń pa okó ọkùnrin tí mo mọ̀ páwọn obìnrin máa ń ṣe, a máa ń ṣe delay tactics. Tó bá ti di time kókó wọ òbò tán la máa ní a máa fẹ́, a fẹ́ lọ tọ̀. Nítorí ẹ̀, tó bá ti fẹ́ dóko, kọ́kọ́ lọ tọ̀, mu omi kó dẹ̀ lọ tọ̀ dáadáa. Tí okó ọkùnrin bá ti dé stage kan, tó bá dìde pé ó fẹ́ lọ tọ̀, ó máa pa okó ẹ̀ ni. Ó dẹ̀ kíní yẹn, bó ṣe kéré lásán, ó lè pa feelings ọkùnrin fún ẹ, kó jẹ́ wípé ah, ìjọ mi ó lè wípé má jẹ́ kókó mi lè jàre, tó kó mi bá tún lè ṣe lè jẹ́ gbà tí bá ti fẹ́ dóbò ló máa lóun fẹ́ lọ tọ̀. So tó bá ti fẹ́ dóko, kọ́kọ́ lọ tọ̀ kó tó di pé bóyá òun dóko. Lára àwọn nǹkan tó ń pa okó ọkùnrin ni wípé kẹ́ máa sọ̀rọ̀ kó ti di time tẹ́ pé ẹ fẹ́ ọkùnrin ti dé stage tẹ́ pé ìwọ náà ti rí pé okó ẹ̀ ti lè, kó jẹ́ pààyàn ló kàn máa gbé ọ̀rọ̀ ìbínú kan wọlé, àbígbà yẹn ló máa béèrè àwọn ọ̀rọ̀ owó kan tí ò yẹ kó béèrè. Ìgbà yẹn ló máa mú problem bóyá wọn ò tí ì san school fees. Ìgbà yẹn ló máa pe ọkùnrin pé ah, wọ́n máa pè láti school Bọ́láńlé lé ní wọ́n láì tí ì san school fees. Ó máa pa okó ẹ̀ ni. O ò dẹ̀ ní pa okó ẹ̀ fún nǹkan tó fẹ́ ṣe yẹn nìkan kan, ó máa pa okó ẹ̀ nítorí ìjọ́ mi a máa wò pé torí kíní yẹn, tó bá ti pa okó ẹ̀ báyìí, ó máa lose interest.
Ìjọ mi tó bá wá gan, ó lè má wo side, ó kàn lè wo pé kínní. And let me tell you, ohun kan tí obìnrin ilé lè sọ tí ọkùnrin máa gbà, àlè ò ní sọ, torí pé ọkùnrin máa ń fi ó máa ti place card, wọ́n máa ti spell kíní wọn láàrin ara wọn. Àwọn ọ̀rọ̀ tí ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ọkùnrin máa ń gbà lọ́wọ́ ìyàwó ẹ̀ nílé, ìyẹn lọ fún ẹ̀yin ìyàwó tẹ máa ń sọ pé ẹ nǹkan tí a lè ṣe, nǹkan tí ò lè ṣe fálẹ̀ a máa ṣe fún mi. Ọkùnrin ò ní gbà á, kò ní gbà kí àlè pìpọ̀n rí ìyá láyé ẹ̀ fún, kò ó lẹ̀ ní ẹni tí kò ní nǹkan kan láti lose. Tó bá filẹ̀ á mú mi bẹ́ẹ̀. Nǹkan títí ilé fi máa ń dùn wọ́n ni wípé tó bá bọ́ síta, wọ́n tún padà bọ̀ nínú ilé yẹn, wọ́n tún padà bọ̀ nínú ilé yẹn. Then lóòótọ́, ẹ̀yin ọkùnrin, àwọn ọ̀rọ̀ yín ó lè jẹ́ tòótọ́, ló lè jẹ́ òótọ́ lẹ̀ ń sọ bẹ́ẹ̀. Nígbà míì tí ẹ bá ti body shape ọkùnrin, obìnrin, bí pé ó rí bí wọ́n tiẹ̀ ṣe sanra, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ máa fi ń ṣeré ni, ṣùgbọ́n eré yẹn máa ń bọ́ sí nǹkan tí ò dáa lára obìnrin, pàápàá tí obìnrin bá rí wípé àwọn girlfriend tẹ́ ẹ̀ ní wọn ò lára tó àwọn, ó máa ń bọ́ sí àpò tí ò dáa. Ẹ bá sọ fún obìnrin pé, "Ah, ẹ ò rí bó ṣe rí, ó jẹ jù, ó ti lè jẹun jù." Ọkẹ máa rí pé ẹ bó ṣe ṣe fáwọn family ẹ náà. Gbogbo àwọn irú àwọn nǹkan kéékèèké tí ẹ ò kà kún yẹn, ó máa ń pa òbò obìnrin, ó máa ń pa òbò obìnrin pé ẹ then kẹ máa compare obìnrin yín pẹ̀lú obìnrin míì pé òrí alágbájá, owó òrí bó ṣe ń ṣe sọ́kọ ẹ̀, òrí bó ṣe ń respect ọkọ ẹ̀, òrí bó ṣe ń respect ọkọ ẹ̀. Ṣé ìwà tí bàbá lágbájá ń wù fún ìyá lágbájá tó fi ń respect ọkọ ẹ̀, ṣé òun ni wọ́n ń wù síyàwó ẹ̀? Ṣé bí bàbá lágbájá ṣe ń treat àbí ìyá lágbájá kò déédéé wùwà tó dáa fún bàbá lágbájá ni láì jẹ́ pé bàbá lágbájá wùwà tó dáa? Ṣé ìwà tí bàbá lágbájá wù fún ìyá lágbájá tí ìyá lágbájá fi ń wùwà dáadáa sí, ṣé ìwà yẹn ni wọ́n wù fún ìyàwó tiẹ̀ kó tó máa compare? Then àwọn obìnrin náà, eléyìí wọ́pọ̀ lọ́wọ́ àwọn obìnrin, a máa ń compare ẹni tá à ń fẹ́ sìn, a máa ń compare pẹ̀lú ex wa. A máa ní, ẹ lágbájá ò dẹ̀ ṣe báyìí fún mi ò, kíní kan. Ìgbà tí lágbájá ò ṣe báyìí fún ẹ, kí ló dé tó ò jókòó ti lágbájá? Kí ló dé tó fi lágbájá lẹ̀? Ìgbà tó mọ̀ pé bẹ́ẹ̀ ni lágbájá ṣe dá, tó mọ̀ pé bẹ́ẹ̀ ni lágbájá ṣe wà flawless, tó mọ̀ pé bẹ́ẹ̀ ni lágbájá ṣe wà tó jẹ́ pé ó wà perfect, kí ló dé tó fi lágbájá lẹ̀ tó fi lọ fẹ́ tàmẹ̀dù? O ò ṣe dúró sí di lágbájá. Kí ló dé tó fi máa fi lágbájá máa fi máa intimidate tàmẹ̀dù? Because when you say that níwájú ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, òun intimidate ẹ̀ ni, òun disrespect ẹ̀ ni. Tó bá tiẹ̀ wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ kì í mì ní kún àgbà, jẹ́ kó wà nínú ẹ̀, jẹ́ kí kinní yẹn wà nínú ẹ̀ wípé, "Ah, lágbájá ò dẹ̀ kí n ṣe báyìí o. Ìwọ náà, ṣé kò ṣe from fry pan to fire lélẹ̀? Ṣé ibi tí mo ti ń bọ̀ yìí, ṣé kò tẹ̀ wá better ju ibi tí mo wà yìí lọ?" Bẹ́ẹ̀ o suppose láti rub ẹ̀, o suppose láti rub ẹ̀, àbí kó máa fi wọn ẹni tó ń fẹ́ǹsì pé ibi tó ti ń bọ̀, kó dẹ̀ máa sọ fún. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á máa sọ fún. Irú nǹkan báyẹn, ó máa ń pa okó ọkùnrin ni. Ìgbà tó bá yá gan, ọkùnrin yẹn ò ní ní confidence nínú ẹ̀, á máa fi pé ó ṣeé ṣe kó sì lọ bá ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀, kó sì máa do. Àní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹni tá a bá ti fẹ́ rí, as far as I am concerned, I don't care, tí obìnrin àti ọkùnrin bá ti fẹ́ra wọn rí, tó bímọ fúnra wọn, tí obìnrin ò dẹ̀ tí ì lọ marry, tí ò tí ì rí marry, tí ò tí ì kúrò nínú ilé, tí ìwọ ọkùnrin wá sọ pé òun date obìnrin yẹn, má fi taratara jókòó, anything can still happen. Tí obìnrin yẹn bá ti jẹ́ pé òun ti lọ marry ẹlòmíì, fine, but tí obìnrin yẹn ò bá tí ì marry ẹlòmíì, tí ọmọ dẹ̀ wà láàrin wọn, má sọ pé wọn ò lè padà dóra wọn, má rule it out. Anything ló sì lè ṣẹlẹ̀. Ọkọ mo ti rẹ́ni tí mo ti ráwọn tí mo matchmake rí tẹ́ pé ọkùnrin yẹn, bó ṣe wà honest tó, nígbà tí àwọn ọmọ ẹ̀ fìtìná tiẹ̀, ó gbà ìyàwó ẹ̀ padà o, pẹ̀lú nǹkan tí ìyàwó ẹ̀ ṣe o. Ẹni tí mo introduce ẹ̀ pẹ̀lú, wọ́n fira wọn lẹ̀ o. Hello?
Hello, ma.
Hello, yeah.
Ẹ kálẹ̀ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀sìn ma, Ìdòwú ló sọ̀rọ̀ ma.
Ẹ ta ló ń jẹ́ Dòwú? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mummy Adéṣẹ̀dá mà, ẹ̀ ma.
Ok.
Bẹ́ẹ̀ ma.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Wọ́n kàn wá bá mi sọ̀rọ̀ kí ni student visa ni mà, so mo wá ní.
Ṣó ti yé yín? I'm telling you the truth.
Wọ́n ṣe lọ́rọ̀ student visa yìí, ẹ má pè mí tẹ́ ẹ bá ti ready. Ẹ má pè mí tẹ́ ẹ bá ti ready, ẹ má pè mí. Gbogbo information tẹ́ fẹ́, mo ti fi sórí page mi. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ lísìsì. Ẹ má pè mí, kí má kúkú lọ yọ kúrò lórí page mi, kí lọ delete ẹ dànù. Ẹ má pè mí tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá ti ready. So bí mo ṣe ń sọ, àwa wọ́n máa ní à lágbájá lágbájá ni ó dájú. Tó bá ti ní ọkùnrin tíyàwó ẹ̀ ò tí ì má rí ẹlòmíì, tí wọ́n dẹ̀ jọ bímọ fúnra wọn, wọ́n sì lè jọ dóra wọn, wọ́n sì lè jọ dóra wọn. Àfi tí obìnrin yẹn, torí nígbà míì obìnrin tó ti bímọ fẹ́, tó ti bímọ fún ọkọ tó ń fẹ́, tó máa wọ́n á ti lọ dó oko oríṣiríṣi, wọ́n á rìn gbára rìn gbòòrò, tí wọn òun àtọkọ yẹn bóyá wọn ò dẹ̀ jà or anything, wọ́n wá padà wá wá sọ fún yín pé àwọn fẹ́ wá gba ọkọ àwọn padà. Ẹni tó dẹ̀ jẹ́ ọkùnrin míì á gbà wọ́n padà o. So tó bá ti rí ọkùnrin tó bá ti sọ fún ẹ pé òun àti ìyàwó òun ò jà, àwọn ò jà, àwọn kò separate ni, má tanra ẹ. Hello?
Hello.
À ń gbọ́ yín. Hello?
Ma.
À ń gbọ́ yín mà.
Yes ma, ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, ṣé lè sọ̀rọ̀ sókè jù yẹn lọ?
Ẹ káàsán ma.
Ẹhẹ́n, à ń gbọ́ yín.
Yes ma. Ọ̀rọ̀ ti tèmi ni wípé nípa bí òbò ṣe lè máa ṣiṣẹ́ tí ọkùnrin bá sọ̀rọ̀ tí ò dá sí wọn.
Àwọn ò gbọ́ yín dáadáa, mo fi pé kẹ́ sọ̀rọ̀ sókè jù báyìí lọ.
Ọ̀rọ̀ ti tèmi.
So bí mo ṣe ń sọ, má tanra ẹ pé ẹ kìíní kan, because àwọn obìnrin míì tí wọ́n bá ti bímọ fọkùnrin kan tí wọ́n ti lọ pé, especially tí ọkùnrin bá ti sọ fún ẹ wípé àjà àjà, mo ṣe pé bóyá àjà mi ì dẹ̀ sọ fún ẹ pé mo filẹ̀ yára ẹ ní brain, má fi taratara jókòó, because anything can still happen pé obìnrin yẹn ò lè padà wá. Má tanra ẹ o. Obìnrin yẹn á lọ, wọ́n á lọ wá gbára wọ́ gbòòrò, wọ́n wá padà wá, wọ́n á sọ fún ẹ pé ọkọ òun ni, wọ́n ti bímọ fúnra wọn, ọmọ wọn ti dàgbà. Má tanra ẹ, má tanra ẹ. Hello?
Hello.
Hello?
A fẹ́ dá sétò ni o.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Ìyá ó sọ̀rọ̀ rẹ̀ sọ bìkọ́ ó ṣẹlẹ̀ sí mi.
Ok.
Bàbá àwọn ọmọ mi ó ti fẹ́ obìnrin kan ní ọbímọ kan fúnra wọn, wọ́n fira wọn lẹ̀ ṣọ́ọ̀tì yẹn gan kò fún níwèé gbèlú. Pẹ̀lú pé mi tún fún níwèé gbèlú, abímọ mẹ́ta fúnra wa. Obìnrin yẹn gan ti lọ bímọ pẹ̀lú oríṣiríṣi ọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta, wọ́n gba ara wọn padà o. So òbí kò fẹ́ dá sétò pé kí n lè sọ pé ó possible, kò sí nǹkan tó kù bíbù gan kó lọ fẹ́ lòmíì tó bá sì nífẹ̀ẹ́ obìnrin yẹn, ìṣọ́ obìnrin yẹn ò tẹ̀ mímọ̀ ṣe ìyá nǹkan tẹ́ni tó fi fẹ́ ẹni tó fi tó nífẹ̀ẹ́ tó fi wọ́n lẹ̀ tẹ́lẹ̀, ìyá nǹkan tó ṣe fún wọn náà máa fi jẹ obìnrin yẹn títí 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 tó bá dẹ̀ padà ríra wọn, wọ́n máa gbára wọn padà. Àyà ìfẹ́ yẹn nìkan ni tí ò bá sí bẹ̀. Tó bá lọ fẹ́ ẹni tó ti bímọ rí, ẹni tó ti bímọ, ọkùnrin tó ti bímọ rí, tó bá sì nífẹ̀ẹ́ ẹni tó ìyàwó ẹ̀ tó bímọ fún un, kódà kí yẹn ti lọ bímọ pẹ̀lẹ́ lómi, àbótẹ̀ ti lọ àbẹ́nìtì, torí tó bá ti bímọ pẹ̀lẹ́ lómi, yàrá òpó ti lọ, ìmí ò lọ. Tó bá lọ fẹ́ nìyẹn, tó bá rí pé bẹ̀ wọ́ọ̀kì fóun, tó dẹ̀ rí gbogbo wà tí bàbá ọmọ òun kù sóun, wọ́n máa tún padà wá. Ìmí gò tẹ̀ ní padà dé fúlì, but kò ní jẹ́ kẹ́ni tó wà nílé yẹn gbádùn ọkùnrin yẹn.
Kó gbádùn.
So a lot of things ló ń ṣẹlẹ̀. Ẹ ṣé gan ni mà.
Because ẹ ṣe, kò ní jẹ́ kó gbádùn, because ẹ mọ̀, kò ní jẹ́ kó gbádùn. Á máa wò ó pé kò lọ fẹ́ obìnrin mi, kò lọ fọ́kùnrin mi, ó dẹ̀ ti bímọ fún, báwo ni tiẹ̀ ṣe jẹ́? Kò ní jẹ́ kó gbádùn. Wàá kọ́ máa gbọ́ pé family kan fẹ́ dé síbẹ̀, family kan ṣe kinní kan.
Hello, ma.
Ta ló fẹ́ ṣe gbogbo yẹn? Hello?
Hello ma.
À ń gbọ́ yín.
Experience tèmi lórí ọ̀rọ̀ yẹn ni pé mo rántí time kan, èmi àti boyfriend mi a jọ wà nílé, so a tiẹ̀ ti ń bára wa ṣeré, a ti ń ṣe everything, tó yẹ pé mo tiẹ̀ ti rí pé like ó wà in mood láti pé bóyá ká dóra wa. Lẹ́ẹ̀kan náà, ó kàn dẹ̀, ẹ mọ̀, ó kàn dẹ̀ ṣe bí ẹni pé ó tiẹ̀ ti lọ bọ́ṣọ, bóyá ẹni pé ó ti bọ́ṣọ, ó ti ń bọ̀, ó kàn dẹ̀ dá, ó kàn dẹ̀ ti rí mi bí mo tiẹ̀ ṣe ń feel bóyá máa bọ̀, mo ṣáà ti ń feel bákan sí, mo ti ń ṣe ara bákan pé kó lè máa bọ̀, kájọ bára kájọ dóra wa. Nǹkan tó ó kàn dẹ̀ máa sọ̀rọ̀ kan ní wípé, "Ah, ẹ̀yin obìnrin, ẹ kúkú ti léte jù, mo ṣe bó ṣe ń ṣe yìí nísìnyìí, àkú lè sọ bóyá ọkùnrin mi kú ti pè ẹ́ ń ta
Àbí pé kó tó débi gan, àmọ́ ẹni tó ti bá sọ̀rọ̀, ẹ mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo ara mi tutù wá ni, mi ò tiẹ̀, nǹkan yẹn ò tiẹ̀ wù mí ṣe mọ́ ńgbà yẹn níjọ́ yẹn. Later tó wá ń bá mi sọ̀rọ̀ pé tó ṣáà tí mo wá rí pé ó ti wá wà in mood, mo wá rí mi pé mo wá ń feel reluctant bákan, wá ní àkí ló ṣẹlẹ̀? Mo wá ní báyìí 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 tó sọ níjọ́ báyìí báyìí báyìí, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀? Tó bá mọ̀ pé ò trust mi tàbí ò ní nǹkan kan bá mi ṣe, wàá kúkú ti fi mí sílẹ̀, ò lè máa ronú bẹ́ẹ̀ yẹn lọ́tùn lósì. Á jẹ́ pé nǹkan tí wọ́n fúnra ara yín ṣe nìyẹn. Ẹ mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbó nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ó máa ń jẹ́ kára èèyàn má lè dìde sọkùnrin gbà mí, tọkùnrin ò bá tí ò bá sọ̀rọ̀ tó yẹ pé ó máa tẹ̀ fi sweet body yàn ní time tí yàn bá fẹ́ ṣe nǹkan kan papọ̀ pẹ̀lú ara wa.
Mo wá fẹ́ sọ nǹkan kan fún yín mà. Tọrọ ara yín ò bá wá dìde sọkùnrin tí ẹ ò dú ọkùnrin yẹn, tọkùnrin yẹn lọ síta, ta ló lose?
Bẹ́ẹ̀ni.
Ta ló lose? Ta ló lose? Ta ló máa lose?
Mo lè sọ pé èmi ni, ṣùgbọ́n mo dẹ̀ tún lè sọ pé èmi kọ́.
Ok, ẹ ṣáà wò, ẹ̀yin ni. Báwo lẹ ṣe mọ̀ pé lose, pẹ́yìn lẹ máa lose?
Reason tí mo fi sọ pé èmi ni ojú wípé moment yẹn, mọ̀ tí yóò bá sí love ń bẹ̀, mi ò ṣáà lè gbé ara mi lẹ̀ fún pé mo fẹ́ kájọ ṣe nǹkan kan, ó ti wà ní mind mi láti ṣe ní moment yẹn. Tó bá dẹ̀ bọ́ síta náà tó lọ ṣe, mo wò pé mo lose nìyẹn, torí ó wà lára mi láti ṣe, mi ò dẹ̀ fẹ́ lọ síbòmíì lọ ṣe, tàbí pé bóyá kí n lọ bọ́kùnrin mi kó sọ pé bóyá òun fẹ́ bá mi sọ àbó òun fẹ́ dó mi nígbà yẹn ni mo lè sọ pé bóyá mo lose ní moment yẹn. But pẹ̀lú bí mo ṣe rí bó ṣe ṣe sí mi ń jọ yẹn, bàbá ní káwò dáadáa, tó bá jẹ́ bó dẹ̀ ṣe máa ń ṣe ń gbà mí nìyẹn. Tí n bá sọ pé bóyá mi ò tèmi gan bá rí ẹlòmíì tí mo rí pé ó múnú mi dùn jù bẹ́ẹ̀ lọ, màá ṣe ń ta. Yes.
Ok, ẹ ṣeun. Anyway, ìjú gbogbo ẹ lọ, gbogbo ẹ̀yin ẹ torí mo fẹ́ try láti parí program yìí, torí ọmọ mi àjọ fẹ́ lọ síbì kan, mo láti tètè finish program yìí. Ju gbogbo ẹ lọ, àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé tá a bá ń sọ, ẹ jẹ́ ká lọ jáwọ́, because ẹ má jẹ́ ká tanra wa, obìnrin ló máa ń lose jù. Torí tí a bá sọ rí títa dẹ̀ ṣe ń lose ni wípé kò ṣe gbogbo obìnrin ló lè lọ ta ara ẹ̀, ló lè lọ dókò mi, àbí ló lè gbá ara ẹ̀ lọ síta. Kò ṣe gbogbo obìnrin. And tó bá dẹ̀, even obìnrin tó lè gbé okó mi lọ dókò mi ń ta gan, tí tó after some time, ọkùnrin tó lọ fẹ́ ń ta náà á sọ̀rọ̀ kò bá kùn gbé fún ẹ. Torí time yẹn dẹ̀kẹ̀rẹ̀, òun ti ṣe tán pẹ̀lú ẹ, ó fẹ́ discharge ẹ, ó fẹ́ discard ẹ ni. But tó bá tí ọkọ ilé bá sọ̀rọ̀ kò bá kùn gbé fún ẹ, ó sì lè padà wá bá ẹ. But tí ó bá ti ń date èèyàn níta as àlè, tó ti sọ̀rọ̀ kò gbákùngbé fún ẹ, wọ́n ní tó nílé bá ti ń fi àparí iṣu wọn àlejò sọ pé ilé tó lọ nìyẹn, ó ti fẹ́ discharge ẹ. So nígbà míì tó bá sọ̀rọ̀ kò gbákùngbé fún wa, ẹ jẹ́ ká dọ́gbọ́n and ká dẹ̀ gbìyànjú láti ní forgiving spirit. Ẹ jẹ́ ká gbìyànjú. Eléyìí tèmi náà sọ yóò bá mi wí o, ó ní forgiving spirit náà ó bèmí náà wí.
Ẹ káalẹ́ o, Yínká.
Hello.
Ẹ káalẹ́ mà, mo fẹ́ dá sétò ni o.
À ń gbọ́ yín mà.
Yes ma. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo mú dání. Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé ńbo ló dà tó bá fẹ́ jáde?
Normally, ọkùnrin tí ò kì í ṣe ọmọ kò béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé níbo ló dà o tó bá fẹ́ jáde. Bó bẹ́ẹ̀ ṣe máa béèrè pé ọkùnrin inú ilé tífẹ̀ẹ́ bá wà gan, ẹ̀yin kọ́ lẹ máa béèrè, ọkùnrin gan ló máa dágbére fún yín pé ibi báyìí ni mò ń lọ.
Torí reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé incident kan happen.
Ọkùnrin ló yẹ kó dágbére fún yín ní inú ilé tó bá tífẹ̀ẹ́ bá wà. Inú ilé tífẹ̀ẹ́ bá wà, ìyá mi.
Òun àti ìyàwó àtọkọ ẹ̀ wọ́n jọ jẹun lálẹ́. Ọkọ dẹ̀ ní pé mò ń bọ̀. Ìyàwó dẹ̀ béèrè náà pé mo ló dà. Ẹ jẹ́ mọ̀ pé máa yẹn ò padà sílé o. Ìjọ́ kejì òkú máa yẹn ni wọ́n gbé wá sílé.
Ẹ jẹ́ kí wá sọ nǹkan kan fún yín. Ní tí òye yín ni wípé normally ibi tí ìfẹ́ bá wà, tíyàwó ọkọ bá jẹun tó ń jáde, òun ló máa dágbére fún ìyàwó ẹ̀ pé mò ń lọ. Níbi tí o bá dẹ̀ tí wá lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló dà tó lóun ń bọ̀, kó fẹ́ sọ fún ẹni láti pàṣẹ fúnjà lọ, wàá filẹ̀, because tó bá fẹ́ sọ fún ẹ, tó bá sọ pé òun bọ̀, ó lè parọ́ fún ẹ gan kó ní òun lọ sọ́dọ̀ lágbájá, kò dẹ́ sọ̀dọ̀ lágbájá ló ń lọ, bò ó parọ́ fún ẹ. Bọ̀ Ọlọ́run kó ṣàánú wa, tó bá lọ parọ́ fún ẹ pé bí lágbájá lòun lọ tí ò dẹ̀ débẹ̀, tó dẹ̀ rí òkú ẹ̀ níjọ́ kejì, ìjẹ́ ẹ̀ ní lọ mú lágbájá. So tífẹ̀ẹ́ bá wà ń bẹ̀, tọkùnrin dẹ̀ wà responsible, ọkùnrin ló máa sọ fọkùnrin pé obìnrin pé, "Ah, mò ń lọ báyìí o." In fact, tó bá níbi tó ń lọ ní next week gan, Bóyá party nǹkan kan níbi tífẹ̀ẹ́ bá wà, ó yẹ kó ti máa jẹ́ kíyàwó ẹ̀ mọ̀, kó ti máa sọ pé àṣọ rántí, mo ń lọ sí báyìí o, mo ń lọ sí báyìí ní next week o. Bẹ́ẹ̀ nǹkan tí ò bá ti dágbére fún ẹ tó jáde, tó dẹ̀ sọ pé bo ló ń bọ̀, tó ní mò ń bọ̀, jẹ́ kó máa lọ láti pàṣẹ fún ìjà lọ. Kò fẹ́ sọ fún ẹ nìyẹn. Ẹ suppose láti bí ibi tí ìfẹ́ bá wà, tọkùnrin dẹ̀ wà responsible, ẹ̀yin ọkùnrin yẹ kó sọ pé, "Ah, ìyàwó mi o, mo ń lọ báyìí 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 o." Ṣé ń gbọ́ mi?
Okay, ma.
Ẹ̀hẹ́, mo ń lọ báyìí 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 o, ibi báyìí. Bó tiẹ̀ fẹ́ parọ́ pé ibi tó ń lọ kọ́ ló ń lọ, but wàá ṣáà sọ fún yín pé at least òun mọ̀ pé òun léyàn nílé tó máa tó yẹ pé ó yẹ kó mọ ibi tó ń lọ. Tó bá dẹ̀ ti choose láti má wà responsible, tí ò ti sọ fún yín, tẹ́tú wá béèrè pé níbo ló lọ, tó ní mò ń bọ̀, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Hello.
Hello ma, tí ń ka ikú ètò ma.
Yes, ìyá mi.
Èmi mo pè lẹ́ǹkan yẹn tẹ́ ní general, mo ṣé mo lè contribute generally for now?
Eh.
Okay ma. Àkọ́kọ́ nǹkan tí màá kọ́kọ́ sọ fún tàwọn obìnrin, àwọn nǹkan tó ń fà á tóbìnrin fi lè lose interest nínú sexual intimacy, òun ni wípé àkọ́kọ́,
Ẹ jọ̀ọ́, Yorùbá ní kẹ́ sọ.
Ọ̀rọ̀ táwọn ọkùnrin máa ń sọ, ó máa ń tó bá pa self esteem obìnrin, òun ló máa ń fà á ńgbà míì táwọn obìnrin tí wọn fi ní show ní interest tó bá ti dìgbà yẹn. Ẹlẹ́ẹ̀kejì tún ni wípé ó ní í ṣe pẹ̀lú hormones wa, pẹ̀lú feelings, pẹ̀lú mood wa. Ẹ mọ̀ pé ó ní hormone tó ń ṣiṣẹ́ pẹ̀lú mood, love hormone, oxytocin. Obìnrin tí èèyàn máa ń put down verbally all the time, tí èèyàn máa abuse, kò ní ní oxytocin yẹn kó máa ràn nínú system ẹ̀ all the time. Oxytocin yẹn ń ṣe ló máa remain sínú brain tó máa wà ń bẹ̀, kò ní run into the bloodstream. Tí oxytocin yẹn ò bá dẹ̀ ti run sínú bloodstream, obìnrin ò ní ní desire, kò ní wà interested. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ló máa ní wọ́n ní low libido, tọkọ wọn máa pè tó máa ní ó rẹ̀ mí lé ní, ó rẹ̀ mí lọ́la, ó fà kò fà, torí kò ní interest. Hormone yẹn ò ní jẹ́ kó ní interest. Àwọn nǹkan tó tún lè fà ni wípé obìnrin, ó lè jẹ́ kí obìnrin kó go into depression. Àìmọye obìnrin tó ń rìn lé ní with depression tí wọn táwọn gan wà aware. Ṣe mọ̀ pé àwọn ọkùnrin complain pé ńgbà míì ó lè jẹ́ dirtiness, wọ́n ní láti sọ jáde, wọ́n máa ní láti jẹ́ kán mọ̀. Ó ní bí èèyàn ṣe lè gbé ọ̀rọ̀ kalẹ̀. Kò dìgbà téèyàn bá use àwọn destructive language kéèyàn tó lè pass message.
Àǹtí, àwa obìnrin kan, àwa obìnrin kan náà burú. Àwa obìnrin gan kan náà ní lọ́wọ́, ìyá mi. Àwa kan náà ní lọ́wọ́. Àwa kan náà ní lọ́wọ́. Àwa kan náà wà tó jẹ́ wípé.
Àmọ́ ṣẹ́rí, àǹtí Yínká, one thing tí mo fẹ́ kẹ́ understand pé àwọn obìnrin ní lọ́wọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe máa ń sọ tí mo ti máa ń follow yín, mi ní parọ́ fún yín. Most of àwọn nǹkan yẹn ó ní ṣe pẹ̀lú hormones obìnrin, mi ní parọ́ fún yín. Ṣé ti rí obìnrin, they are more of emotional being, mi ní parọ́. Ṣé ti rí tí obìnrin ò bá ní emotional connection pẹ̀lú èèyàn, tí ó difficult gan. Ìyẹn lẹ ṣe máa ń sọ fáwọn ọkùnrin pé ọkùnrin tí ìyàwó ẹ̀ tó bá máa ń kọ́kọ́ fà nínú ilé pé ọkọ mi, ah, wá ń bí mo ti ready, wá bá mi sùn, wá dó mi, ọkùnrin bẹ́ẹ̀ ń ṣe ló yẹ kó máa dúpẹ́ tó bá ní irú obìnrin bẹ́ẹ̀ lábẹ́, torí emotion tó bá ràn lára obìnrin débẹ̀ kóbìnrin tó lè fúnra rẹ̀ fa ọkọ ẹ̀, ó mì pé obìnrin yẹn connect mọ́ ọkùnrin yẹn nìyẹn.
But most of the time, most of the time, let me tell you, most of the time tí obìnrin bá ti bímọ ní most of the time, wọ́n wà connected pẹ̀lú ọkọ wọn mọ́. Ọkùnrin ló máa ṣe sábà connect mọ́ ọkùnrin, obìnrin òun sábà connect mọ́ ọkọ wọn mọ́.
Oxytocin ọmọ yẹn ló fà á. Ṣe mọ̀ wípé tóbìnrin bá bímọ, obìnrin máa ń gather oxytocin tó máa last a lifetime. Gbogbo ẹ̀ máa wá lọ sórí ọmọ. Obìnrin ò kí máa ń wà emotionally connected mọ́yọ̀ méjì at a go. Àǹtí Yínká, gbogbo nǹkan tí mò ń sọ máa yé yín. Ibi tí obìnrin, ẹni tóbìnrin bá connect mọ́ emotionally, bí ìgbà tí electric tó connect mọ́ nǹkan, magnet ni. Làwọn ọkọ wa ṣe máa ń complain nígbà míì pé nígbà tó dẹ̀ ti bímọ, àwọn ọmọ ẹ̀ ló focus lé lórí, ó ti gbàgbé mi. Kì í ṣẹjọ́ àwọn obìnrin, àǹtí Yínká, oxytocin hormone yẹn ni during the labour.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé the fact pé obìnrin ó máa love ọmọ ẹ̀ kò obìnrin, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ti bímọ, torí most of them máa ń ní lọ́kàn wípé àwọn fẹ́ dóko bímọ ni, oxytocin ò lè wà triggered tó tí wọn ò bá bẹ́ẹ̀ ṣeré, tó bá gbé ara ẹ lẹ̀, àti pé àti wà triggered oxytocin Kò sí lọ́wọ́ ọkùnrin. Ìwọ obìnrin ló láti relax ara ẹ̀ kí àwọn neurotransmitter tó wà nínú ọpọlọ ẹ̀ kó lè trigger oxytocin.
Bẹ́ẹ̀ni, ó máa wà triggered.
But most of the time, obìnrin máa ń close mind wọn tó bá ti bímọ ni. Ẹlòmíì máa jẹ́ kí iṣẹ́ kó tiẹ̀ gba feelings lọ́wọ́ ẹ̀, and ọkùnrin ò lè inject oxytocin inú neurotransmitter ló máa ń control oxytocin, òun ló máa ń trigger àwọn hormones yẹn. So wípé bóyá wọ́n máa shift ẹ̀ sí ọ̀dọ̀ ọmọ, it's a love hormone, it's to create bonding, and you can bond with your man, you can bond with your children or your child. So it now depends on you. Tó bá ti kọ̀rọ̀ tí ọmọ yẹn àti ọ̀rọ̀ okó dídò yẹn, wọ́n máa wà rigid ni. So bá dé wà rigid, kò lè wà triggered.
Bẹ́ẹ̀ni, exactly.
Bó bá ti wá kọ̀rọ̀ ọmọ, wọ́n máa wà flexible, wọ́n máa open up. So nǹkan tó ṣẹlẹ̀ most of the time, ọwọ́ obìnrin ló wà, torí pé our understanding about okó dídó.
Torí pé most of àwọn
Ẹjọ́ máa jẹ́ kí sáré gbé kọ́ yìí, máa pè yín padà mà. Máa pè yín padà mà.
Obìnrin míì gan bẹ́ẹ̀ ṣe sọ́pà rẹ̀ rùn kíní kan yẹn kò wá, òun gan wà wẹ́ẹ̀ kò mọ̀ òun gan, torí ó ti lose òun gan, gbogbo brain ẹ̀ kò sí ibi tó wà.
N tó yẹ kó ṣẹlẹ̀ ni wípé kí obìnrin change, ó yẹ ká change, A láti change mentality wa.
mindfulness. Á ní brain fog, kò ní lè dìde lórí bẹ́ẹ̀dì, kò ní ilé gan dọ̀tí, kò ní lè gba ìwẹ̀ gan, kò ní ṣe wẹ̀ fún, kò ní. Obìnrin tó bá ti sí ní right state of mind, gbogbo nǹkan yẹn kò sí bó ṣe fẹ́
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a láti change mentality wa wípé okó dídó, mo fẹ́ bímọ ni. Tí a bá ti change mentality wa wípé it's part of life, òun ló fi máa ń fà tó dẹ́ pé tí ò bá bímọ ní society, wọ́n máa wò bẹ́ẹ̀ ni wípé kò wáyé, kò rílé ayé wá. So tó fi dàbẹ́ ni pé tí wọ́n bá ti bímọ báyìí, wọ́n ti feel wípé àbó ti lọ́kọ báyìí, ó ti achieve gbogbo nǹkan tó wà láyé. Ọkọ nínú is not, kò ń ṣe achievement, even ọmọ bíbí, but àwọn nǹkan tó jẹ́ pé ó máa ṣe tó jẹ́ ways of life tó máa wà healthy sí life ẹ̀, ó ní achievement, and one of it is láti dóko, sex.
It makes sense. It makes sense. Yes.
One of it ni. So the moment a bá ti gbé orí wa kúrò ní wípé okó dídó afẹ́ fi bímọ nítorí pé ọmọ bíbí is an achievement in life, ẹ rí wípé kó tó fọwọ́ kàn wá báyìí, oxytocin ti máa wà triggered. But ọ̀pọ̀lọpọ̀ obìnrin rí, tẹ́ bá béèrè lọ́wọ́ obìnrin pé kí ni reason tí wọ́n ṣe ń bí, tó ṣe ń lọ sílé ọkọ, wọn á sọ fún yín pé àwọn fẹ́ lọ ṣàbíamọ. Àwọn fẹ́ lọ ṣàbíamọ. Òun ló fi dàbẹ́ ni pé láàrin ọdún, and that is the culture, láàrin ọdún 2, ẹ rí i pé àwọn family ìyàwó, family ọkọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbógun tìyàwó pé kò bímọ. Ẹ mọ̀ pé òyìnbó nígbà mí, ẹ lọ wo òyìnbó, kóyìnbó tó má rí, àwọn méjèèjì máa decide pé àwọn ò bímọ. Wọ́n á sọ wípé Bẹ́ẹ̀ ni.
ajá enjoy life wọn lọ.
So it's just the mentality. Ẹ jẹ́ ká gbé kọ́ yìí mà. It's just the hello.
Ọlọ́run ti ń ká.
Ẹ jọ ṣe lè pa nǹkan tẹ fi ń gbọ́rọ̀, ẹ pa nǹkan tẹ fi ń À ń gbọ́ yín.
Mo ti pa, mo ti Mo ti pa, mo ti pa, mo ti pa ẹ̀rọ àmà. Àti ìka ẹgbọ́n, kí ló máa ń ṣẹlẹ̀ sí ọkùnrin pé tó bá ti rí obìnrin ọ̀ tó yẹ ń gbọ́ program yìí kó máa release? Ṣé jẹ́ẹ̀dì ni àbí kí ni?
Kó máa release. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ nípa ara ẹ pé ni, ara ẹ pé ni, ara nǹkan tó ń pè ní pé yàn máa ara ẹ pé ni. Ọkùnrin tó bá ń gbọ́ ètò mi, kó máa release, ara ẹ pé ni. Bóyá o kó àtò nǹkan tá à ń sọ fún yín nìyẹn wípé ètò yìí ó wà therapeutic. Apart from even ètò yìí, ìwọ ọkọ àtìyàwó nínú ilé, kẹ́ máa fi ọ̀rọ̀ okó àtọ̀rọ̀ òbò ṣeré nínú ilé, ẹ fi ń help ara yín ni, because nǹkan tó wà unusual ni kóbìnrin ní.
Ṣé tó yẹn ṣẹlẹ̀, ṣé nǹkan tó dáa ni àbí
Nǹkan tó dáa ni. Apart from pé kó máa ṣẹlẹ̀ lọ́dọ̀, nǹkan tó dáa ni. Apart from pé kó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ mi, tẹ́ bá jọ wà nínú ilé, ó máa help okó. Kí obìnrin sọ pé wá dó mi, jẹ́ kí n wo okó ẹ, ṣókó ẹ ti ń le, ó máa help ọkùnrin náà kan ní pé, ah, mo fẹ́ dóbò, ó yá, wá lọ sùn, jẹ́ ká wá lọ dóra wa. Ṣé nǹkan tí mo sọ òye yín? So ó wà therapeutic. Ara yín pé ni nǹkan tẹ́ yẹ kẹ́ fi mọ̀ wípé ọ̀rọ̀ okó àtòbò, nǹkan tó dáa láti mú ara le ni. So kò sí nǹkan tó bá di pé ẹ̀ ń gbọ́rọ̀. Àwọn kan tí ẹ máa fi mí masturbate, mi ò mind. Wọ́n máa gbọ́rọ̀ mi, wọ́n máa imagine mi tó bá ti ṣiṣẹ́ fún ẹ.
Kílẹ̀ wí?
Mo ní tó bá ti ṣiṣẹ́ fún yàn.
Ẹ.
Hello.
Hello, ma.
Hello.
Hello, ma. Good evening, ma. Ẹ kú ẹ̀lẹ́ ma o.
À ń gbọ́ yín.
Yes, ma. Orúkọ mi ni Ọmọní láti Nàìjíríà. Abuja precisely.
À ń gbọ́ yín.
This is the first time tí mo á pè yín nìyí, but I've been hearing your program for some time. I ignore not to hear it because, to be sincere, I'm a man of God. I'm a pastor in one of the big church in Abuja.
Pastor. Eya.
I'm a pastor in one of the big church in one of the Abuja in Abuja. Mo kàn ní kí n dá sí ọ̀rọ̀ tẹ́ ń sọ lálẹ́ yìí because I won't hide it from you. With what you are saying, I can tell you ó ti restore a lot of marriages. As I'm talking to you presently, I'm driving. Today, making 3 months now that my wife has allowed me to make sex with him.
Wọ́n wá nítorí Nítorí pé ẹ jẹ́ pastor ẹ
Can I tell you the shock? Can I tell you the shock? If I tell you something, if I open up, that's why I was thinking of where I can tell you something and open up for people to learn from me. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò yẹ kí n sọ mà because it's between me and God and one of my senior pastor and my wife. Mi ò yá mi láti jẹ́ kí mi àti ìyàwó mi ti máa rí obìnrin yóò gun orí mi rí. Pẹ̀lú ògo Ọlọ́run tí ṣe pé agbára mi, orí ọ̀fẹ́ ni. Our marriage is 11 years now. Our marriage is 11 years now. You understand ma? But nǹkan tí mo kàn fẹ́ fàyọ ni pé kí ló máa ń fa tí obìnrin tó mọ̀ pọ́kọ òun ní àlè, ìwádìí ni wọ́n ti ká ẹ mọ́ tó jẹ́ pé lẹ́ẹ̀mẹ́ta, but pé like as a nature of my work as a man of God, I can't, God does not support us to divorce.
Mo ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi mà?
Irọ́ o, ó wà nínú Bible pé tẹ bá káyàwó yín, the only way, the only reason tó ọkùnrin lè fi divorce, ó ní àlè o.
Hello?
Ó wà nínú Bible o.
Ó wà ní Bible, but tá a bá ń gbára wa yé, kò sí tó bad níbẹ̀ pé okay, don't worry, if you see you are no more doing it again three times. What I'm telling you, sir, I'm not supposed to say it, but mo kàn fẹ́ káwọn èèyàn learn. This is now ẹni tẹ́ ti ká mọ́ fún ẹ̀mẹ́ta tó wá torí pé ẹ nǹkan ò lọ déédéé, á máa sọ pé ẹ torí pé kò sí owó, ó ra nǹkan báyìí fún mi, pé kò sí àyè láti wọ yàrá inú. Ṣó dáa bẹ́ẹ̀ mọ̀? Ṣé irú ọkùnrin bá tó bá yàlè síta, ṣó ní ṣó jẹ̀bi?
Tó bá jẹ́ pé lóòótọ́, number one, lẹ ti ká obìnrin lóòótọ́ tó lọ ṣe àṣemáṣe, tó bá yẹ pé lóòótọ́, ṣe mọ̀ pé nǹkan tó pa mọ́ ojú Ọlọ́run ló tó, tí irú ọkùnrin yẹn dẹ̀ wò pé torí ẹ̀mí Ọlọ́run tó ń gbà.
Yes, ma'am. Yes, ma'am. Ma, mo sọ pé ẹ má ní mo kọ́ sí ma, maybe when you finish your talk, I can call you and learn for me to tell you something.
Ẹ máa gbọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ti ká obìnrin, number one, ẹ ní sùúrù.
Time yẹn be Lóòótọ́ ni mò ń sọ, Ọlọ́run rí mi.
Ẹni náà ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ọlọ́run rí mi tí mò ń ṣe. Ó sọ pé kò yẹ kí n sọ jáde, but this is 3 months now tí mo ti gorí ìyàwó mi, mi ò dẹ̀ lálẹ́ síta.
Number one, èmi ò ní dúró. Ẹ ní sùúrù sir.
Ó wà fẹ́mi.
Number one.
Ẹlòmíì lórí ọ̀fẹ́.
Number one, èmi ò ní dúró fúnru marriage yẹn mọ́.
Ẹlòmíì
Number two, tó bá wá máa wá dúró, irú obìnrin yẹn yẹ kó máa fi owó ra oko yín dóni, tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Yorùbá máa ń sọ kinní kan, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tó lórí kò ní fìlà. Nípa tó mo ní báàkì, mo ní let me just try, maybe I will get it, but I want you to, I wish mo ti try láti jẹ́ kó máa gbọ́ program yín, but most of the time I can, because I realized that your programs are, let me be fair, like yes, I need a therapy. Let me be sincere with you, program yín, tó bá jẹ́ pé gbogbo obìnrin àtọkùnrin bá ń gbọ́, kò sí ẹni tó máa yanra wọn jẹ. Ìgbà mi láti fẹ́ ṣe, ẹ jẹ́ sọ fún mi kan fún mi, ó like òbò, ó like okó. Ìjọ tó bá wù tó bá fẹ́ ṣe pẹ̀lú mi, a tún máa ń kọ́ ara wa. Ṣé ẹ gbọ́ tí mo sọ fún yín mà? Mo sọ pé I wish I can call you outside the program because as I'm one drive ní àti park, mo kàn rí try wò náà ni. Maybe I will find a time to call you back, ma, to change something.
Okay, sir. All right, that's fine.
Tó jẹ́ pé orí ọ̀fẹ́ ló ń gbé ẹ̀rọ ìlú mi gbé. God, my name is Ọmọní Ibrahim.
That's fine. Anyway, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́ torí àwọn sisters kan ti ń push mi níbí báyìí, wọ́n ní kí n get kí n kúrò lórí bíi, wọ́n ti ń push me, push me. Ẹ ilẹ̀ Danabit ó ti di 1 million, first come first serve ni. Ó ti padà, wọ́n ṣe promo nsìn, promo yẹn ò lè last. Ó ti di 1 million, first come first serve. Kò yẹ kí n tí ì sọ gbọ̀n, máa sọ fún yín. First come first serve, ó ti di 1 million. Èyí tó wà lálábàtà náà, ìyẹn náà ti wà reduce. Ẹ pè wọ́n sórí +234 904 779 7352, +234 904 779 7352. Ilẹ̀ yẹn tí wọ́n ṣe promo lórí gbogbo ilẹ̀ wọn. Ní tí mo ní kẹ́ pè wọ́n pé àṣírí tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lubricant, ẹ̀yin 50 plus, ẹ̀yin tó bò yín máa ń dry, ẹ̀yin tó kó yín máa ń dry, ẹ pè Yọ̀mí. Lubricant wà lọ́wọ́ Yọ̀mí ní Nàìjíríà. Ẹ pè Yọ̀mí sórí +234 90 909 1200467, +234 909 1200467. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lubricant, ẹ pè Yọ̀mí sórí ẹ̀. Ilẹ̀ Danabit, ó ti wà lórí promo. First come, first serve ní o. Ẹ tètè pè wọ́n, ẹ̀yin tẹ́ bá ní interest o. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ Yínká TNT, gbogbo ẹni tó bá fẹ́ jèrè ọmọ, gbogbo ẹni tí ò bá fẹ́ ní wàhálà lórí ọmọ, tí ò fẹ́ tí ọ̀rọ̀ tí ò ń ṣe tiẹ̀, tí ò fẹ́ kàn dì mọ́ òun lẹ́sẹ̀, ẹ má porúkọ mi sí nǹkan tó bá wà controversial. Mo love everybody. Lẹ́ẹ̀kan sí, ìyá Esabod, ìyá mi ni. Ìyá Àbàdàn, sister mi ni. Dorcas, sister mi ni. AJ, sister mi ni. Gbogbo àwọn pátápátá, family mi ni wọ́n o. Èmi ò lọ́ta o. Ire o, ó dàbọ̀.